Ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ẹni tó bá darapọ̀ mọ́ mi, ẹni tó bá padà darapọ̀ mọ́ mi. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún wa. Ẹ rí i pé òru mi ti mọ̀ pásìkò ti lọ tó yọ, ká ní mo mọ̀ pásìkò ti lọ ni mi ò ní wá sórí platform at all. So mo ní ẹ̀rí àkọlé program mi, mo ní àwọn ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa, Bíbélì tó kọ́ wa, tó bá jẹ́ pé a fi làákàyè, tó bá jẹ́ pé a fi ka Bíbélì yẹn. So a rí i pé lè ní àwọn Christian Yorùbá, wọ́n da orí Bíbélì kodò, wọ́n dẹ̀ fi Bíbélì wọ́n fi ń tan ara wọn jẹ. Yes. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé Bíbélì tí àwọn òyìnbó gbé wá fún wa, àwọn òyìnbó ló gbé Bíbélì wá fún wa. So òyìnbó kọ history Bible fún wa, wọ́n kọ direct. Kò yàtọ̀ sí pé kéèyàn tẹ bá ń ka Ifá ń sìn, tẹ bá ń ka ìtàn àwa ọmọ káàrọ̀ àjíire ń sìn, ṣe mọ̀ pé ìtàn wa inú Ifá ló wà. So nígbà tẹ bá ń ka ìtàn wa tó wà nínú Ifá, ǹjẹ́ a nílò ẹ̀mí Dean Black àbọ̀ràbọ̀, ǹjẹ́ a nílò ẹ̀mí láti túmọ̀ ìtàn Ifá? Nígbà tó bá ń sọ pé à ọ̀bàrà túrá túrá túrá, adífá fún Ògún onídàá òle, ẹbọlá tó lọ gbàrà nílé Olódùmarè, ẹbọrọ náà ní kó máa mú ṣe, Ògún gbàrà dé o. Ẹ jọ, ǹjẹ́ ẹ nílò ẹ̀mí láti túmọ̀ ẹ̀ ṣá? Do you need spirit to tell you that? Do you actually need spirit to explain that to you? Ǹjẹ́ ẹ nílò ẹ̀mí? Ṣé ẹ nílò kọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fi ẹ̀mí tú pé à òkè wọ́n ní wọ́n dífá fògún, ó lọ gbàrà nílé Olódùmarè, ẹbọ náà ní kó máa mú ṣe, Ògún gbàrà dé? Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ nílò ẹ̀mí láti túmọ̀? Ẹ jọ̀ọ́, kí n tó, before I go further, let me first of all play music. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play orin. Ẹ jẹ́ kí n play orin. Yeah, mo ṣèbà fọlọ́run Olódùmarè, mo dẹ̀ ṣèbà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ play orin. Òtútù tó mú kò jẹ́ kí n get ara mi, torí minus ni kinní yẹn. So ẹ jẹ́ kí n play orin. Ẹ bá mi share ètò mi, ẹ jọ̀ọ́. Where is Olówó Síjíadé? Ń bọ̀ nù. Ọmọ Yèmí, báwo ni o? Margaret, Margaret, mo fẹ́, I want to play this. Orí yẹn ó máa ń mórí mi wú, mo máa ń like ẹ̀. Tààrà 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 tààrà. Èmi náà yìí máa ṣe orí o. Ah, mo máa ṣe orí fún ṣẹ̀ṣe. Ẹ bá mi ṣí àìjọ. A ó ṣẹ̀ṣẹ̀ ṣe, a ó bọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀, ká sì tún bọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ká sì tún bọ̀ rìṣà.
Òkúṣù náà rè nàrè, ọ̀sà ṣúlẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Òkùnṣù nàrè nàrè o, ọ̀sà ṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àbíjàre, thank you. A ó bọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀, ká sì tún bọ̀ rìṣà.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
A ó bọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀, ká sì tún bọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ká sì tún bọ̀ rìṣà. Okay, the rap song.
Òkúṣù náà
No, it's not the one who sang the rap. Ọlálékan ló kọ rap. Ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Aláṣọ wọn raṣọ.
Aláṣọ raṣọ.
Gbàmàlérí gbégbé
Ẹ̀yìn ọ̀rọ̀ òṣùwọ̀n mọ́.
Wọ́n fáriwo tán.
Wọ́n fèrè àdíyàdíyẹ. Ifá fún ìṣẹ̀ṣe kì í ṣe lórí orò láyé. Ààbò fún ìṣẹ̀ṣe kì í ṣe lórí òníwà òun.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀ o, àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì túbọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ṣe bí
Ṣẹ̀ṣe làbàbọ̀, ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì túbọ̀ rìṣà.
Àbọ̀
Gbọ́yé ògbó àtọ́ àsúre ìwòrìwò fún fọmọ́rún mọ́lẹ̀. Àyí láwọn àwọn bàbá ń kíra wọn. Òjì àgbà ni òjì àtijọ́.
Òyìnbó dé tán ní
Gbogbo rẹ̀ dojú bolẹ̀.
Ẹ̀sìn
Ní búrẹ́dì tí wọ́n kó wa lọ́pọlọ orí.
Ọbẹ̀ jẹ́. Òyìnbó jalè.
Òyìnbó parọ́.
Òyìnbó gbé bọ́.
Òkè Sọ̀yà Sunday.
Àìmọye.
Ẹ káàbọ̀.
Padà lóko.
Mo ìrèké lu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀ wọn ibẹ̀ náà ń bímọ sí.
Lọ́wọ́
Ṣéṣù ọ̀dàrà òun kọ́ ni Sátánì. Wọ́n máa gbà wá èbí ti ṣẹ́jú.
Láyé òde òní. Ìwà
Gbáyé lọ ẹ̀ ráyé lóde. Lẹ́gbẹ́ láàrin ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Ètùtù nàrẹ́ nàrẹ́ o ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ́.
Ẹ̀jẹ̀
Padà wá sílé o. Yé sá sókè, yé sá sódò, yàdùrìṣà lé yín mú. Ire gbogbo kó lè padà wá bá ọ. Ó ṣẹ̀ṣẹ̀ àbọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì túbọ̀ rìṣà. Kọ́bí Odùduwà ní Sunday Ìgbòho. Ìfàtóyè ọmọ ṣẹ́kẹ́ òkun. Bọ́ ṣẹ̀ṣẹ̀ àbọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ ṣe jàre. Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì túbọ̀ rìṣà. Ẹ̀hẹ́n, torí pé ọ̀rọ̀ ta fẹ́ sọ, ṣe mọ̀ pé orin yẹn is an inspirational song. Bàbá wa Olúwo Síjúadé ló ṣe orin yẹn. Olúwo Síjúadé was born into Christian. His mother was a Deeper Life member and Bàbá Olúwo Síjúadé was a Muslim. So Olúwo Síjúadé grew up between a Christian and a Muslim parents. So Olúwo Síjúadé eventually became àfáà, àfáà gidi gan, tó kéwú gidi gan. So and later, ibi tó Olúwo Síjúadé ti lọ ń travel to learn Arabic, all this, tó bẹ̀rẹ̀ sí ní ṣe research, lolúwo Síjúadé ti rediscover ara ẹ̀ pé ìṣẹ̀ṣe làgbà. So that's why Olúwo Síjúadé went back to ìṣẹ̀ṣe. So it's now a babalawo, and Olúwo Síjúadé is a medical doctor who has his own hospital. So kò ń ṣe pé bóyá ebi ló pẹ̀lú acid ìṣẹ̀ṣe. No, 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 no. He's educated, he's everything, and now a babalawo. So and he just sang this song for me pé ìyá mi, ẹ máa lò fún program yìí, so which is gonna be part of education. So as I was saying, kí ni àwọn nǹkan tí Bíbélì kọ́ wa tí a ò tẹ̀lé?
So many things that that Bible teach us today, but tó yẹ pé àwọn Christian Yorùbá, they didn't follow that Bible. I used to say something pé tó bá jẹ́ pé Christian Yorùbá, if they actually follow that Bible today, they won't be in problem they have today. They will never be in that problem today. Tó bá yẹ pé àwọn Christian Yorùbá, tó yẹ pé wọ́n tẹ̀lé Bible, nǹkan tí Bible tó yẹ pé wọ́n ka Bible pẹ̀lú orí pípé, tí ì ṣe pé wọ́n ń fi Bible tan ara wọn jẹ, they would have this Bible supposed to help them at this critical time, because we have found so many things tó ṣẹlẹ̀ nínú Bible yẹn, and we are seeing it happening now. Because number one, Bible is a collection of ancient people history. Wọ́n kàn lo àwọn Jew as a reference ni. So, and they tell us the history of some people, just like Ifá náà sọ a lot of history, because before, gbogbo wa kàn máa rò pé Ifá is just pé kàn da ọ̀pẹ̀lẹ̀. No, Ifá is an historian. So Ifá tell us so many history. Ifá tell us nǹkan tó Olódùmarè fẹ́. So there is ẹ̀kọ́. Ifá is more than religion. That's why I don't like Ifá. Is not a religion. Ifá is more than religion. So just like you cannot call Bible a religion, Ifá is not a religion guy. It's not a religious book. Ifá ní ohun Olódùmarè. So ohun Olódùmarè ju ojú ẹ̀sìn, ó ju religion. So Ifá is more than religion. Ifá sọ everything fún wa, history. Èdè tí mò ń sọ, inú Ifá ló ti wá. Èdè Ifá ni mò ń sọ yìí. So and àwọn ìtàn tí Ifá sọ fún wa yìí, as ọmọ káàárọ̀ àjíire, tí wọ́n bá kí Ifá fún mi, mi ò nílò láti ṣẹ̀ṣẹ̀ fi ẹ̀mí túmọ̀ ẹ̀, because èdè mi ni wọ́n fi sọ. Ẹ ṣé ìyá wa, ẹ káàbọ̀ mà. So mi ò nílò láti ṣẹ̀ṣẹ̀ máa fi ẹ̀mí túmọ̀ Ifá, èdè Ifá. Bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, tó bá sọ pé à kí ni pé adífá fún Ògún tó ń lọ gbàrà nílé Olódùmarè, àbí ẹ̀hẹ́n, adífá fún òrìṣà ńlá Ọ̀sẹ̀rẹ̀màgbò, èyí tí Olódùmarè máa kó okùn ayé lé lọ́wọ́, ẹbọ náà ni kó máa mú ṣe. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ mo tún nílò ẹ̀mí kankan láti túmọ̀ pé Ọlọ́run kó kun ayé fún Ọbàtálá? Ifá ti sọ fún mi pé adífá fún Ọ̀sẹ̀rẹ̀màgbò nígbà tó ti sálú ọ̀run bọ̀ wá sí ìsálú ayé, èyí tí Olódùmarè kó okùn ayé lé lọ́wọ́, ẹbọ náà ni kó máa mú ṣe. Tẹ́sán ìgbà tó Ọbàtálá, Ifá ti sọ fún wa pé ìgbà tí Ọ̀sẹ̀rẹ̀màgbò ń bọ̀ láti òde ọ̀run, nígbà tí Olódùmarè fún tó kókun ayé fún pé kó máa bọ̀ lóde ayé, ńgbà láti sálú ọ̀run yẹn, ó rúbọ. Ifá ti sọ yẹn fún wa. So kí ni à ń tà láti sọ ni pé, ṣùgbọ́n a rí i pé ìtàn èdè Greek náà fi kọ Bible. According to bó ṣe sọ̀rọ̀, wọ́n ní Aramaic ni àwọn tó kọ Bible sọ, Aramaic language. Okay, àwọn tó characters tó wà ní Bible. Later wọ́n change ẹ̀ sí Hebrew, àwọn change ẹ̀ sí Latin. From Latin to Greek, from Greek ni wọ́n change, ọ̀rẹ́ sí change ẹ̀ sí gbogbo èdè káàkiri, English sédè wa. Kí ni mo try láti sọ ni pé, so but ó wà very painful and it's very sad pé kí ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire ẹ máa wá sọ pé ọ̀rọ̀ Bible yẹn o, ẹ ní nǹkan ẹ̀mí ni, pé kì í ṣe nǹkan tí ẹ lè fi ọpọlọ yín túmọ̀. It takes spirit for you to interpret the Bible, and the moment you have that in your brain that it takes the spirit for you to interpret the Bible, that means you want to fool yourself, you want to lie, you want to lie to yourself, you want to twist the Bible. Because when you want to twist the Bible, then ogbó atọ́ bàbá mi, ẹ káàbọ̀. When you want to twist the Bible, then you can now say that you need spirit to interpret the Bible for you, because there are so many things in the Bible that I direct. Okay, irú Psalm, ṣé Psalm 1 ni tó sọ pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò jókòó ní ìmọ̀ àwọn ẹlẹ́? Why tẹ̀ ṣe lo ẹ̀mí láti túmọ̀ ìyẹn? Why do you need spirit to interpret that? Why don't you use the spirit? But there are some things you will say it is not like that. Irú ibi tí Jésù sọ pé ẹni tó bá fẹ́ tẹ̀lé òun, ó gbọ́dọ̀ kú, tó ó gbọ́dọ̀ kú fóun, but you will deny that no, because that one, ìyẹn ti mú human sacrifice, ó ti mú èèyàn kan fèèyàn ṣètùtù dání. Ẹ you will twist that. Ẹni pé no, ẹni kì í ṣe nǹkan tí Jésù mean nìyẹn. But kí ni reason tí Peter ṣe kú? Wọ́n bẹ́ orí gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ni now.
Ọ gbogbo àwọn tó tẹ̀lé Jésù, ìbọn ọlọ́pàá gbogbo wọn kúkú gbígbóná ni. So why tí wọ́n gbogbo wọn ṣe kúkú gbóná? Why tí wọ́n ṣe gbà láti kú fún Jésù tí wọ́n ṣe deny yẹn, tí gbogbo wọn ṣe kú, tí Jésù sọ pé ẹni tí ò bá ti kú fóun kò yẹ lọ́mọ ẹ̀yìn òun? Ó wà nínú Báíbù o. Ó ní ẹni tí ò bá ready àti kú fún òun kò yẹ lọ́mọ ẹ̀yìn òun. Ó wà nínú Bíbélì bẹ́ẹ̀ nínú Matthew 10. But ẹ máa deny yẹn, ẹ sọ pé ẹ̀mí ni kankan ló lè yẹn, yẹn ò correct, wípé no, that one is a spiritual, that is so spiritual, that is spiritual. Ṣùgbọ́n tó bá débi owó ni kẹ̀kẹ́ ìhìnrere, ẹ ní sọ pé ẹ, you won't say that is spiritual. Tó bá sọ pé bí tó sọ pé àná owó ni kẹ̀kẹ́ ìhìnrere o, ẹ ní sọ pé spiritual nìyẹn o, because you need money that area now, ẹ ní sọ pé spiritual nìyẹn. Ibi tí Bible ti sọ pé ìbùkún ni fún onílàjà bí kankan, àwọn yẹn ò need the spirit láti interpret. Blessed are the poor in spirit, you don't need spirit to interpret that one. But àwọn tó bá ti jẹ́ àwọn critical things, all because you guys want to change that scripture to fool yourself, you will now say that it is spiritual. And that is why you guys lie that we are the spiritual Egyptian. Why should I be a spiritual Egyptian? Báwo ni ọmọ káàárọ̀ ajíire ṣe máa di spiritual Egyptian? And you will go to church to fool yourself now that àwọn baba ńlá wa. No, look at the way you lie to yourself o. Ẹ̀yin, thank you so much, Dean Black. Ẹ̀yin àtẹ̀mí báyìí àti àwọn Muslim wa, àwọn bàbá kan ní gbogbo wa o, àtàwọn Muslim wa tó ń rí wọn ò pé tí wọn ò mọ ibi tí wọ́n sọ pé àwọn ò mọ, wọn ò mọ ibi tó ti wá mọ́. Bàbá kan ló bí gbogbo wa. Tó bá ṣe DNA wa, yàtọ̀ sáwọn Fúlàní tó ti darapọ̀ mọ́ wa, tó bá ṣe DNA wa, DNA kan ní gbogbo wa ní o. Àwọn Kírísítẹ́nì o, Muslim o, oníṣẹ̀ṣe o, we are all the same o. But àwọn Kírísítẹ́nì wa máa sọ pé àwọn oníṣẹ̀ṣe, wọ́n láwọn ní spiritual Egyptian, wọ́n á ní àwọn ní Hebrew. Is there any sense in that? Ẹjọ́, báwo ni sense, ṣé sense wà nínú ẹ̀ ṣá? Kò yàtọ̀ sí pé ń sìn káwọn kan claim pé àwọn ní spiritual Fúlàní, kí àwọn kan kan ní pé àwọn ní spiritual Fúlàní. Yes, wọ́n máa sọ pé nítorí wọ́n ti fi àwọn Hebrew kóyín lẹ́jọ́, kóyín lọ́pọ̀ lórí. Àwọn Christian ní àwọn ní spiritual Hebrew. Ọmọ bàbá kan dẹ̀ ní gbogbo wa, àti Muslim o àti Christian. Ìwọ tó sọ pé àlàbíyà ní bàbá rẹ, Ìsìláàmù ní bàbá, irọ́ ló ń pa. Ifákúnlé ní bàbá ẹ, Ifákóredé. Ọ̀rúnmìlà ní bàbá wa, Ọbàtálá ní bàbá wa, Yèyé Ọ̀ṣun ní ìyá wa, Ọ̀yà Òrìrì ní ìyá wa, Ọbàlúwàyé ní bàbá wa, Ìyèmọ́jà ní yèyé wa, Ìyèyè Mọ́ọ̀lù ní yèyé wa, Olókun ní yèyé wa, Ọ̀sára ní yèyé wa, Yèmóò ní yèyé wa. So àwọn èyí tó bí wa nìyẹn. Those are the people that brought us to the world. Ọ̀rànfẹ́ onílé iná ní bàbá wa, Ṣàngó ayílẹ́gbẹ̀ẹ́ ọ̀run ní bàbá wa, Ògún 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 tú àṣẹ ní bàbá wa. Ṣé nǹkan tí mo dá, Ògún lákáyé ọ̀ṣìnmọ̀lẹ̀ ní bàbá wa. So àti oníṣẹ̀ṣe o àti Kírísítẹ́nì o, ọmọ bàbá kan ní gbogbo wa, ọmọ ìyá kan ní wa. Ìyá bẹ́ẹ̀ ni ní ìyá wa, Poróyè ìyá wa ni. So but ọmọ ìyá kan now láàrin ní family ẹ, láwọn kan ní Hebrew, ẹ láwọn kan ní Egyptian. So ẹ wá máa pray, ẹ máa gbógun ti oníṣẹ̀ṣe pé kí God of Hebrew ipe kó ba yé àwọn bàbá ti yín jẹ́, ìyẹn àwọn Ògún, àwọn Ṣàngó, gbogbo wọn. Ẹ máa ṣẹ́ èpè fún ara yín. You are cursing your own self. Bíbélì tó ẹ̀dẹ̀ gbé dání, ó sọ pé ègbé ni fún ọmọ tó sọ fún òbí ẹ̀ pé, "Kí ni ìwọ bí?" Did you see now? You don't apply that Bible to yourself. You only teach àgbélẹ̀rọ now. Bible sọ pé bọ̀wọ̀ fún bàbá rẹ àti ìyá rẹ kí ọjọ́ rẹ kó ba lè pẹ́ ní ilẹ̀ tí Olúwa ẹ jogún fún ẹ, lórí ilẹ̀ tiẹ̀, ní ilẹ̀ Oòduà.
Ilẹ̀ káàárọ̀ àjíire. If you apply what that message was given to the Jews, that they should honor their own father and their mother in their own land, and if you want to apply that one to ọmọ káàárọ̀ àjíire now, that means you have to honor your own ancestors in your own land. Ìyá mi Adéníkẹ́ Òfì, you have to honor your own ancestors in your own land so that your days can be long on your own earth. Biblical God ó sọ fáwọn èèyàn pé they must never follow any God not known by their own ancestors. Nǹkan tó wà nínú Bible nìyẹn o, Deuteronomy 13. They must never, that was the law he gave them. He said they should never, ẹ káàbọ̀ yá wa, he said they must never follow any God not known by their ancestors. But today, ẹ ń tẹ̀lé Jésù, ẹ ń tẹ̀lé Muhammad, but you don't know that your forefather never knew them. Your ancestor didn't know them. Baba ńlá ẹ kò mọ Jésù. Tó bá jẹ́ all those lies that you all said in the Ifá pé ànábì mọ́mọ́ wà nù Ifá kìíní, how come Ifá didn't tell us about Buddha? That is where you will know we are lying here. That's when you will know we are lying here. That Ifá sọ̀rọ̀ nípa Jésù, Ifá sọ̀rọ̀ nípa ànábì mọ́mọ́, it's all lie. You guys are lying. Nobody stop you from practicing your religion, but stop lying. Ajagunmalè òun ni Gabriel. How will Ajagunmalè be only Gabriel? Those are lie. Ajagunmalè olúwo òde ọ̀run, òun náà ní ń jẹ́ Gabriel. Báwo ni Ajagunmalè ṣe máa create religion tó máa wá pa Ifá lára? Ajagunmalè òun náà máa ń rí nílé Olódùmarè. Kò sẹ́ni tó ń ró Olódùmarè bọ́, Ajagunmalè lẹ́ máa rí tẹ́ bá fẹ́ lọ ró Olódùmarè. Nǹkan tó bá dẹ̀ ti sọ fún yín, Olódùmarè ló sọ. Okay, this Ajagunmalè now created Islam, created Christianity and Judaism against Ìṣẹ̀ṣe. How is it possible? Ajagunmalè yẹn ni Gabriel. That is a lie. Allah ni Ọlọ́run. No, I am not attacking your faith, because I have seen some Muslims say I'm claiming to attack your faith. I'm not attacking your faith. Olódùmarè is not Allah. Olódùmarè yàtọ̀ sí Allah gédégédé. Allah is just a strategy to take our land from us. That's why tó ṣe turn Allah sọlọ́run fún wa, because we are going to be fooled. A máa rò pé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀. No, it's a strange God speaking to us. Allah ò kì í ṣe Olódùmarè. Àwọn baba ńlá wa ò mọ Allah. Tó bá dẹ̀ wá kù pé rivalry ti ṣẹlẹ̀ láàrin àwọn orúnmọlẹ̀ àti Allah rí, it could happen because gbogbo wọn òjíṣẹ́ Olódùmarè ni wọ́n. Allah ò kì í ṣe supreme creator according to what we have been told. Yahweh ò kì í ṣe supreme creator. No, they were not, because they were seen by men. Yahweh was seen by man. Yahweh dúró, ó gbé wọn ló wà lórí mountain for 40 days pẹ̀lú Moses. Yahweh ṣèbó òun náà ló kọ Ten Commandment, so òun náà ló kọ. So Yahweh tó dúró sórí mountain cannot be Olódùmarè. No, Yahweh cannot be. Tó bá dẹ̀ yẹ pé Yahweh náà ní Allah, that mean Yahweh ò kì í ṣe Olódùmarè. Olódùmarè ó ṣe kínní. The Allah ní ojúbọ, ó ní nǹkan tó fi represent ẹ̀, that black stone. Olódùmarè has nothing to be represented with. We don't need to face any direction to pay homage to Olódùmarè. We only face you. Tó bá jẹ́ pé Ọbàtálá ló ṣòfin pé kán máa face ibì kan fóun sí, you can face direction to worship òrìṣà. You cannot face any direction to worship the creator. The creator is nature. Universe ni. So wo ló fẹ́ kọjú sí tó fẹ́ mọ̀ bó ló mọ̀ tí ilé Olódùmarè wà tó ṣe máa kọjú sí ìlà oòrùn? Where do you know tí ilé Olódùmarè wà? Eh? And tẹ́ bá wo creation history àwọn religion propagandists, ẹ pé creation history wọn ó fake. On the fourth day ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dá oòrùn. Sun was created on the fourth day. Wọ́n dá oòrùn lọ́jọ́ 4.
I'm just telling you, sun was created on the fourth day. Yes, ìyá mi, no, I need láti face any direction. Without sun, there cannot be day and night. And the day and the sun, oòrùn, wọ́n dá ní the fourth day, which means that that creation is false. Then number two, the DNA of this world show that we are not the same. Chinese DNA Chinese yàtọ̀ sí DNA tèmi. So how come we are from the same father, Adam and Eve, which is a lie? Then number two, if we are talking about creation today, the creation supposed to start from beneath, not up. Creation with common sense, bí Ifá ṣe sọ, beneath ni creation ti wá, and ọ̀run Ifá is beneath, not òfurufú. Is religion that change our mentality tá fi ń wo òkè, because the people that came to, àwọn tó wá kó wa lẹ́rú ọpọlọ, they worship the sun god, the sky daddy. And in our tradition, Olódùmarè, the supreme creator, lives beneath, beneath, beneath ni Olódùmarè wà. And they say Olódùmarè, ọba atẹnilẹ́gẹ́lẹ́gẹ́ tó forí sagbèjì omi. Did you see that now? That oriki says that Olódùmarè is associated with water, but your religion hates water. You don't want to see orí olókun, and you are lying that your God is Olódùmarè. Did you see your lie now? You are trying to change the identity of Olódùmarè to another God who is not the same person here. You are trying to change the identity of Olódùmarè now to another, the God of another God that your forefather don't never called Olódùmarè, because that name came from your own ancestry. That name is not a foreign name. And in our tradition, wọ́n ń pè ibi méjì, ìlú méjì náà ń pè mọ́ lórúkọ Olódùmarè. Wọ́n ń pè ọ̀kà ẹlẹ́dàá, Ọlọ́run náà ń pè lẹ́lẹ́dàá. Ẹlẹ́dàá means creator. Ọ̀kà ẹlẹ́dàá wà, ọ̀kà òòdáyé wà, ẹni tó dá ayé. A ní Ifẹ̀ òòdáyé, a ní Ifẹ̀ òòyè. Gbogbo orúkọ yẹn, orúkọ Olódùmarè ni wọ́n ń pè orúkọ wọ̀nyẹn mọ́. Ifẹ̀ òòdáyé, Ifẹ̀ òòyè. Ẹ́ so Olódùmarè òun ni wọ́n ń pe gbogbo orúkọ yẹn mọ́. So báwo ló orúkọ yẹn ṣe wá di orúkọ Israel? Tẹ máa sọ pé ẹ dúró lórí Ọlọ́run Israel jákujáku kan, ẹ wá lólódùmarè. Those are all lie, irọ́ ni. Olódùmarè ò ń ṣe God of Israel. Tẹ bá pe Olódùmarè ní olùdáyé, àwọn tó wà ní Togo, òòdáyé ni wọ́n ń pè, wọn kì í pe ọ. Báwa ṣe máa ń sọ pé Ọlọ́run, wọn ń sọ bẹ́ẹ̀, òòdáyé náà máa ń sọ. Mo ti study wọn bíi 5-6 years ago, ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ research. Mo ṣe research lé wọn lórí, mo ka Bible wọn, mo study bó ṣe tán, bó yẹn ń ṣèsìn. Òòdáyé náà máa ń sọ, wọn kì í pe Ọlọ́run. Àwọn tó wà ní Benin Republic, Elédùwà náà máa ń sábà ń pè jù. Báwa ṣe máa ń pe Olódù yàtọ̀, tó bá ń kífá, ifá kan la jọ ń kì. Àwọn tó wà ní Benin Republic àtàwa náà, ifá kan náà là ń kì. Tó bá kífá lọ́hùn, tó bá kífá bí ẹ máa rò pé kọ̀ọ̀kan náà ní kọ̀ọ̀kan náà ń kì. Ṣùgbọ́n tó bá fẹ́ wọ́ jọ́sìn, báwa ṣe máa ń sapá pọ̀ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́, àwọn máa ń sábà, àwọn máa ń sọ pé Elédùwà, Elédùwà làwọn máa ń sọ, Elédùwà, Elédùwà, Elédùwà. So àwa tá wà ní Nàìjà, bóyá colonization òun ló fa tọlọ́hun, torí Báìbù Yorùbá yẹn kẹ́ ọ̀pọ̀ fi ṣe kinní fún wa. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Èdùwà, tẹ bá dẹ̀ mọ̀ pé Elédùwà is a simple word. Olódùwà, ẹni tó ní Odùwà, Olódù, Odùwà, the Odu that guide us. Mo like ọ̀rọ̀ kan tí Uncle Ọlábọ̀dé sọ nínú group kékeré nulẹ̀, nínú group wa. Mo fẹ́ play, ah, kíní yìí, mo fẹ́ play voice yẹn.
So wọ́n ní olódù títí àwọn, ẹni tó ní odù, ẹni tó fún wọn lódù. So olódù àwọn, elédù, elédùwà, elé àti oló, ìtumọ̀ kan náà ni. So for ẹ̀yin Muslim àti Christian Yorùbá láti separate Olódùmarè from Ifá, ẹ̀ ń tọra yín jẹ ni. It's deception, because babaláwo lọ Olódùmarè. Olódùmarè ọ̀yẹ̀kú lè gbè ní wọn ló fi dálé ayé. That's why ẹ máa ní pé, ah, obìnrin yìí o, she's coming to attack us. She's not attacking you. She is only telling you the truth, that you should stop fooling yourself. If you want to worship your Allah, worship your Allah, but don't call your Allah the name Allah never knew, because if you keep calling Allah that name, tó bá di ọjọ́ àlìkíámọ̀ yín, Allah yín máa lóhùn ò mọ̀ yín rí, because Allah máa sọ pé, "You lied. I am not Olódùmarè, but you call me Olódùmarè." Yes, Allah máa sọ bẹ́ẹ̀ fún gbogbo yín. A ní pé mi ò kì í ṣe Olódùmarè o, but you guys call me the name that is not me. Mò ń bọ̀ nà.
Ẹ la bọ́rú. Mo kí wa pé àpò ọjọ́ méjì mẹ́ta. Kí n tó lọ, mo sì kí gbogbo wa pátápátá padà, yóò sì jẹ́ kí wọ́n kó wa jẹ dálẹ́. Sórí ìbéèrè kejì, ẹ jẹ́ ká ṣe ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wo eléyìí náà pé kí ló
Allah will deny them. Allah ò mọ̀ wọ́n
dé bá àwọn ọmọ aládé ní ilẹ̀ tí Olódùmarè jogún fún àwọn baba ńlá wa àti àwa ọmọ wọn. Ìbéèrè yìí jẹ́ ìbéèrè tí gbogbo wa náà la lè ronú sí, kí a sì ronú pé níbo la ti ń bọ̀, níbo la dé dúró, àti pé níbo gan la ń lọ. Ìyẹn jẹ́ ìpèníjà. Ìpèníjà ní ìbéèrè yìí lójú mi gẹ́gẹ́ bí òye ọmọdé ti tèmi. Ìpèníjà ló jẹ́. Nítorí kí ló fi jẹ́ ìpèníjà? Bó tẹ̀ jẹ́ pé àwọn baba wo wọ́n á tún fọwọ́ rú inú àpò àbìrà, wọ́n á tún mú èyí tó jẹ́ òtítọ́ ọbẹ̀ jáde wá fún wa. Ṣùgbọ́n kí ló mú ìfàsẹ́yìn wá fún gbogbo wa pátápátá? Kí ló mú ìfàsẹ́yìn dé bá ilẹ̀ wa? Kí ló mú ìfàsẹ́yìn dé bá ìrìn àjò wa nínú ayé? À ń sọ pé ayé dàrú, ayé bàjẹ́, ayé ò rí bíi tàtijọ́ mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bóòrùn ṣe ń yọ lóòrùn ń yọ, bóòrùn ṣe ń ràn lóòrùn ń ràn, bóòrùn ṣe ń wọ̀ lóòrùn ń wọ̀. Afẹ́fẹ́ ò yé fẹ́, òjò ò yé rọ̀, ilẹ̀ ò sì yé mú irúgbìn jáde. Iye oṣù tí obìnrin fi ń lóyún nínú àwa èèyàn ni wọ́n fi ń lóyún kí wọ́n tó bí. Ìbí ẹranko ò yàtọ̀ látìgbà ìwáṣẹ̀ títí dàkókò yìí, kò sì lè yàtọ̀ títí láéláé. Kí ló wá fà á tí ayé ò fi rí bíi tàtijọ́ mọ́ gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ṣe fi lélẹ̀? Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹmọ́ tó bá lójú òpó nílẹ̀, wọ́n ní kò ní ṣe eré sá. Ọ̀rọ̀ sì bẹ́dùn nílẹ̀, ó da láìmọ̀ ṣe. Bó bá jórí igi ni, ta ní jẹ́ fọmẹdún ṣeré tó tó ṣe bí òwe nínú ilé o. Ẹ má bínú sí mi. Òun ló jẹ́ kí n sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba àpéjọrò, ó gba àrónú sí láàrin gbogbo nínú ọkàn olúkúlùkù wa tàbí nínú ọpọlọ ẹnì kọ̀ọ̀kan wa, ìpè kí ló mú ìfàsẹ́yìn wá. Tí a bá wò ó nínú ọ̀rọ̀ òṣèlú, tí a bá wò ó nínú ètò ọrọ̀ ajé, tá a bá wò ó nínú àṣà àti ìṣe, a rí i pé ọmọ àwa ọmọ aládé a ti dèrò ẹ̀yìn púpọ̀ nínú gbogbo nǹkan wọ̀nyí. Nítorí pé kí ni? Nítorí pé ẹ máa wá ti ṣí òpó. Eré ti ká ẹdun mọ́, ó ti ká ẹdun wa mọ́lẹ̀ àti dẹgbẹ́ ajá. Nítorí kí ni? Nítorí pé ó ní ìlànà tí àwọn bàbá wa fi ń gbé ilẹ̀ yìí nígbà ìwáṣẹ̀, tó ń gbogbo sì fi ń tùbà, tó fi ń tùsẹ̀, tí eku fi ń ké bí eku, tí ẹyẹ ń ké bí ẹyẹ, tí ẹran ń dún bí ẹran, tí ọmọ ènìyàn sì ń fọ̀n bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí a ti fi ìlànà sílẹ̀, ní gẹ́rẹ́ tí ẹmọ wa ti ṣe òkú, látìgbà náà ló ti di pé à ń forí jágbó, à ń forí já ijù. Ọ̀nà àti padà sílé sì wá di ohun dan idan iná wa lọ́wọ́.
Nítorí pé kí ni? Nítorí pé a ti fi orísun sílẹ̀, a ti sọ ilé nù, a sì fi àpò ìyàkọ́. Tẹ́yìn náà bá wojú ilẹ̀, tẹ́ bá wẹnu ilẹ̀, tẹ́ bá wẹnu ọkọ́, ẹ jẹ́ àwò gan lára aṣọ tá à ń wọ̀. Àwọn bàbá wa náà ní bùbá àti sọ́rọ́. Àwọn
Ó dẹ̀ pé kì í ṣe eléyìí tí mo nídìí lélẹ́yìí.
Kí wọ́n wọ ṣòkòtò, kí wọ́n ta lókùn, èyí tó kù sì tún dalẹ̀. Àwọn náà ní aṣọ gẹ̀rẹ̀yẹ̀ tá à ń bá lọ́rùn àgbà. Àwọn náà ní agbádá. Àwọn náà ní sányán àti oríṣiríṣi àwọn aṣọ ìṣẹ̀ǹbáyé èyí tó jẹ́.
Kò ń ṣe voice, kò ń ṣe nǹkan tí mo nídìí yẹn nínú ọ̀rọ̀ tó ń sọ. So as I was saying, and kò ń ṣe voice tán fílẹ̀ tí mo sọ pé mo máa lò fún program nìyẹn. So ara voice tán fílẹ̀ ni mo ti pick wrong one. So as I was saying, àwọn nǹkan tí Bible kọ́ wa tí a kì í tẹ̀lé. Bible sọ pé ká wádìí ohun gbogbo, ká máa di èyí tó ń ṣòótọ́ mú, but àwọn Christian Yorùbá, wọn ò wádìí anything. Nǹkan tó bá ti sọ fún wọn náà gbà. Ìwọ tó bá lọ ṣèwádìí, tó bá sọ fún wọn, máa ní pé à ẹ bó ló ti rí kà, kinní kan kinní kan, ẹ mo ló ti kà this. Àwọn òpònú, Ọlọ́run dáríjì mi o. Wọ́n máa sọ fún yín pé à wọ́n á ní ìjọ kan wà ní Sunday school class ní wọ́n á sọ fún wa pé à wọ́n ní Peter, wọ́n ní bó ṣe wà yẹn, wọ́n ní ṣe ni wọ́n da orí Peter kodò tí wọ́n bẹ́ orí ẹ̀ tọkàn má gbélébù. Ìyẹn ní church wa. Wọ́n ní wọ́n mú orí Peter, wọ́n náà da kodò. Wọ́n sọ yẹn fún wa. Wọ́n ní pé wọ́n dorí ẹ̀ kodò. Wọ́n ní Paul bó ṣe wà yẹn, wọ́n ní Nero ló bẹ́ orí ẹ̀ ní Rome. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wa ní church. Wọ́n ní Matthias, wọ́n ní ṣe náà stone ẹ̀ to death ní India. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí í sọ gbogbo martyrdom àwọn apostle Jésù. So èmi náà wá sọ nǹkan kan lọ́ba ní pé bo ni mo ti rí kànú Bible. Mo wá sọ fún wọn pé ẹjọ́ bó lẹ́yìn ti rí gbogbo eléyìí tẹ́yìn náà ń kà yẹn, ṣèbí nǹkan tẹ́ ń kọ́ wa yìí, ó wà nínú Sunday school pamphlet o. Tẹ́ ń kọ́ wa, ó wà nínú pamphlet Sunday school ipe wọ́n da orí Paul, wọ́n da orí Peter, ipe ṣe náà dorí Peter kodò tí wọ́n kàn má gbélé bó sọ pé òun ò fẹ́ kú bíi ti ọ̀gá òun, pé ṣe ni kán da orí òun kodò, ipe ṣe náà bẹ́ orí Paul, ipe wọ́n sọ Matthias lókò pa. Ẹ ṣáà sọ gbogbo wọ́n ṣe pa àwọn apostle wọ̀nyẹn, ṣùgbọ́n ẹ ní Bible verse kankan láti back ẹ̀ up. But èmi náà lọ ṣe research, mo wá sọ nítorí pé kò kì í ṣe àwọn tó kó yín lóru lọ́pọlọ ẹrú, lọ́pọlọ brain, àwọn náà sọ fún yín. Ẹ wá ní pé ti tèmi yẹn, ẹ ní kò make sense, ẹ ní pé ẹ lè accept ẹ. Bible ní kẹ́ wádìí ohun gbogbo, kẹ́ di èyí tó ń ṣe òótọ́ mú. Ẹ wádìí anything. Nǹkan tó bá ti sọ fún yín, òun lẹ máa gbà. Bóyá rọ́nà pa fún yín o, bóyá òótọ́ o, ẹ gbà. Téèyàn ò bá ní ọpọlọ tí wọn ò kóyàn lọ́pọlọ brain, tí wọn ò kó wa ní brain lórí, bó ní printing press Ọlọ́run? Ibo ni printing press Ọlọ́run? Tó bá yẹ pé a ní brain ta lọ́pọlọ tí ì ṣe pé wọ́n tẹ ọwọ́ sọ́pọlọ wa, ó yẹ ká mọ̀ pé religion yìí pé slavery ni. Òyìnbó kọ ìwé wá fún wa. Gbogbo angel tó wà ní tí wọ́n ní tán ló jẹ́ angel wọn, òyìnbó ni gbogbo wọn pátá. Saviour wọn, òyìnbó ni. Gbogbo heroes wọn, òyìnbó ni. Ọ̀run òyìnbó lẹ fẹ́ lọ. Ẹnìkan péré tán wá bàjẹ́. Even wọ́n tún ti change Olódùmarè gan sóyìnbó. Wọ́n sọ pé wọ́n àtàwọn sọ pé Yahweh lolódùmarè. So they are now telling us that they are stealing, identity theft now. Yahweh di Olódùmarè. Identity theft is an identity theft now. Plagiarism is an identity theft. Irọ́ ni. You steal somebody concept and now claiming that that person disguising. So gbogbo messenger yẹn, gbogbo òjíṣẹ́ pátá di àwọn òyìnbó ni wọ́n. Nínú Islam náà, all the messengers, they are Arabs. Ọjọ́ kan mò ń wo bàbá mi kan, mo dẹ̀ like man yẹn gan, and he is talking about, ó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ó wá ń sọ pé káwọn bẹ̀rù àti bọ̀tán, pé Àtìdù àti Rokib, àwọn ló máa ló ń pọ́n kọ gbogbo nǹkan tẹ́ ṣe sílẹ̀. And I feel like crying for him. So Àtìdù àti Rokib, àwọn ló ń kọ nǹkan tẹ́yìn ń ṣe. Àbí ìṣe orúkọ Islam ní Rokib, orúkọ Arabu ni. Àwọn Arab ló ń kọ àkọsílẹ̀ yín. Rọ̀kìbù àti Àtìdù, ó ní pé kán bẹ̀rù o, kán bẹ̀rù Ọlọ́run o, wípé nítorí pé Àtìdù àti Rọ̀kìbù o, Wọ́n ń kọ nǹkan, wọ́n ń kọ nǹkan sílẹ̀. Báwo ni Àtidù àti Rọ̀kíbù ṣe máa kọ bó ní? Báwo ni Àtidù àti Rọ̀kíbù, ibo ni wọ́n ti máa ṣáwọn náà ló máa lọ kọ nǹkan táwọn Chinese ń ṣe? Àwọn ló máa lọ kọ nǹkan táwọn Japan ń ṣe? Àwọn ló ń kọ nǹkan táwọn ń ṣe nílẹ̀ wa? Àwọn ló ń kọ ti India? Àwọn ló ń kọ? Ó di nǹkan mélòó? Ṣe Àtidù àti Rọ̀kíbù, can they be at million places at the same time? Meanwhile, Ifá sọ fún wa pé my men, ẹni tó ń kọ àkọsílẹ̀ mi, òun lòjìjí mi. Is my òjìjí that records everything about me. Tí n bá ń jẹun, ó ń bá mi jẹun. Tí n bá ń tọ̀, ó bá mi ń tọ̀. Tí n bá ń mọṣọ, ó ń fọṣọ. Tí n bá ń parọ́, ó ń bá mi ń parọ́. Tí n bá ń wẹ̀, ó ń bá mi wẹ̀. Tí n bá wòyàn tí mo mọ lójú báyìí tẹnu, òun náà ti mọyàn lójú. Tí n bá ní hùn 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 hùn, tí n bá báyọ̀ rẹ́rìn sí, tí mo ní ha ha ha, tí mo ṣe báyìí, tí mo yín mú lé lẹ́yìn, òun bá mi yín mú. Òun ní Ifá sọ pé ó ń record o. But it's so unfortunate, ọmọ aládé ó ní Àtidù àti Rọ̀kíbù ló ń kọ àkọsílẹ̀ òun. Common sense kò sọ fún wa pé àwọn Lárúbáwá ló kọ ìwé. Now, Lárúbáwá kọ̀wé and they said that àwọn ni wọ́n choose gbogbo heroes wọn, Musa, Mose. Tẹ́lẹ̀ mi gan mọ̀ pé PDP àti APC ní kíní yẹn. Òun ti gbà táwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ wá já mi sí, táwọn òyìnbó wá já mi sí, ìgbà tí mo bẹ̀rẹ̀ research, làwọn òyìnbó wá sọ fún mi pé PDP àti APC ní kíní yìí, politics ni. Àwọn ń lo political kíní wọn, wọ́n ń lo political kíní wọn l'Amẹ́ríkà. Èmi náà wá sọ di PDP àti APC, wípé PDP àti APC ni. So PDP àti APC, Rọ̀kíbù àtàkìdù, yes, àtàkìdù, okay. So wípé PDP àti APC ní kíní yìí, Musa ni Mose, kò tí ẹ̀ yé mi náà lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ibrahim ni Abraham, Isaac ni Ishak, Ishmael òun ni Ishmael. So gbogbo àwọn kìíní, Joseph ni Yunusa. So all this is the same person. It's just like it's not an Arab ní Islam, but they are Jews lọ́dọ̀ àwọn Jew. Jew ni wọ́n ní báyìí ní Christian faith, but ní Islamic faith they are Arabs. Ẹ rí i pé wọ́n wà confused gan. Bàbá kan ṣoṣo ó bí ọmọ, àwọn ìran ẹ̀, they are not agree, they are not in agreement. Wọn ò lè pera wọn ní family kan. Àwa ń sìn Ìjẹ̀bú, Ẹ̀gbá, Èkìtì, Ọ̀yọ́, Ìgbóònà, Àkókó, gbogbo wa bẹ́ẹ̀ yẹn. Tá a bá máa sọ̀rọ̀ wa tán, kí la pera wa? Ìran kan là ń jẹ́. Ìran ọmọ tó lù ìwà bí ni wá. Kó tó di pé òyìnbó wá unify wa tán, kò wá ní ọmọ Yorùbá. Gbogbo wa náà, wọ́n dẹ̀ at last wọ́n agree, gbogbo wọn bẹ̀rẹ̀ sí í jẹ́ orúkọ kan náà. No discrimination, no discrimination. Ògún Yẹmí, the same thing. Bó ṣe ń ṣèkómọ ní Ifẹ̀ náà ṣe ń ṣèkómọ l'Ádó, bẹ́ẹ̀ náà ṣe ń ṣèkómọ ní Ọ̀yọ́. Kò sí ìyàtọ̀, kò sí ìyàtọ̀. Okay, you are talking about the third line. Okay, màá mo ti kúrò lórí ìyẹn ṣe. I want to ìyàtọ̀ in everything is the same thing, but àwọn eléyìí, ọmọ bàbá kan ni wọ́n. We don't àti ẹ̀mọ́ ibi tí ìran Ísọ̀ parẹ́ sí. Ìran Ísọ̀, to the Jews, they are infidel. Jacob àti Ísọ̀, bàbá ìbejì náà pè wọ́n o. Àwọn ọmọ Ísọ̀ jẹ́ infidel, they are not choosing. Àwọn ọmọ Ishmael, they are infidel to the Jews, to the Jews. Alukuran ó wọ́n ní àwọn mùsùlùmí pé kí wọ́n ṣọ́ra wọn fáwọn Yehudi. Ó wà ń bẹ̀, ẹ́ lọ ka Sura chapter 2. Ó ní kí wọ́n ṣọ́ra wọn fún àwọn Yehudi. Yehudis, tẹ́ bá lọ sí àárín àwọn Yehudis, àwọn Yehudis ò sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ Islam dáadáa. They talk bad things about them as well, about the Arabs. Are they not playing upon our intelligence? Àwọn náà kọ ìwé o. Yehudi claimed pé àwọn ni wọ́n choose, àwọn Lárúbáwá láwọn làwọn choose. What a confusion! Àwọn Israel ní ilẹ̀ tiwọn nílẹ̀ mímọ́, ní Holy Land. Holy Land ò túmọ̀ sílẹ̀ mímọ́ o, àwa la mọ̀ gbóyìnbó o.
Just mean a land that is separated. Ìlú, ilẹ̀ tí a yà sọ́tọ̀ nítumọ̀ holy land. Kò kì í ṣe ilẹ̀ mímọ́. Ilẹ̀ tí a yà sọ́tọ̀ nítumọ̀ holy land. Tó bá sọ pé holy nation mean people that are set apart, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Holy people mean people that are set apart, ẹni tí a yà sọ́tọ̀. Ìyàsọ́tọ̀, kí ló fi bá mímọ́ mu? Because ẹ gbọ́, ẹ kàn you translate that English for yourself to deceive yourself. So àwọn Arab sọ pé àwọn tibí ní ilẹ̀ tiwọn, Kaaba níbi tá a yà sọ́tọ̀. Àwọn Júù sọ pé Israel níbi tó yà sọ́tọ̀. Àwọn Lárúbáwá sọ pé Ishmael ni bàbá yẹn fẹ́ dúnbú ẹ̀. Àwọn Júù sọ pé Isaac ni. Did you see the confusion between two family now? They did not agree on the same thing. But ẹ bá pàdé babaláwo Ẹ̀gbá, babaláwo Ògùn, babaláwo tó wà ní Kétu, babaláwo tó wà ní Atápẹmẹ, babaláwo tó wà ní Àkókó, èyí tó wà lẹ́kìtì, tí gbogbo wọn bá kí èjì ogbè, nǹkan kan náà máa kì. Èdè nìkan ló máa fi yàtọ̀. Èdè nìkan ṣoṣo ló máa fi yàtọ̀. Àwọn tó wà nínú gúrùpù wa, gbogbo àwọn babaláwo tó máa ń kífá fún wa, tó máa ń sọ̀tọ̀ fún wa, wọn ò ríra wọn rí. Nǹkan tí gbogbo wọn dẹ̀ máa kì nǹkan kan náà ni, ibì kan náà ni gbogbo ẹ̀ máa já sí. But these people claim ọmọ bàbá kan ni wọ́n, so which means pé bàbá yẹn gan ò tó lé ẹ̀. That's why táwọn ọmọ ìran ẹ̀ ò ṣe gree. Báwo ni God ṣe máa sọ pé kí àwọn ọmọ kínní, àwọn ọmọ Jacob, kí wọ́n lọ pa ọmọ Esau run? It's in the Bible. Ẹni Samuel jẹ́ wòlíì, wòlíì tó bẹ́ orí èèyàn. Elijah wòlíì, ó bẹ́ orí. Wòlíì nínú tradition tiwa, àwọn tó jẹ́ òjíṣẹ́ Olódùmarè, torí wòlíì ò kì í ṣèdè Arab. Wòlíì wọn ò kì í bẹ́ orí èèyàn, no. Ọ̀rúnmìlà tó jẹ́ òjíṣẹ́ wa tá lè pè lólórí wòlíì lọ́dọ̀ wa, a gbọ́ níbì kankan pé Ọ̀rúnmìlà lọ bẹ́ orí èèyàn rí. Kò sí nínú ìtàn wa. Jagunjagun, àwọn tó ń ja ogun, àwọn ló ń pààyàn. Iṣẹ́ ológun nìyẹn. So iṣẹ́ ogun ó yàtọ̀ sí iṣẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́. So kí ni mo try láti sọ ni pé Bible ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tí a ò tẹ̀lé. We don't follow it because we don't want to be biblical. We like to be deceived. Nínú Bible, Ibrahim bàbá tọ́lẹ̀ òun ni àpẹẹrẹ ìgbàgbọ́ tẹ̀ ń tẹ̀lé. Èmi ti jókòó, mo ti rò, èmi ò rí ìgbàgbọ́ kankan tí mo fẹ́ tẹ̀lé lára bàbá yẹn. Mi ò rí àpẹẹrẹ ìgbàgbọ́ kankan lára bàbá yẹn. Ò ṣẹ̀ mí o, kò dẹ̀ rẹ̀ mí o, bọ̀ mo jókòó, mo wá àpẹẹrẹ ìgbàgbọ́ wo ni bàbá, example wo ni bàbá yìí give tí mo what, kí ni mo kọ́? Mi ò rẹ́kọ̀ọ́ kankan kọ́ lára bàbá yìí náà ju pé òkè bàbá yìí níyàwó, ìyàwó ẹ̀ òun wojú Ọlọ́run fọ́mọ, according to bọ́n ṣe sọ. Nígbà tí wọ́n ṣe ẹbọ fún tó ṣe gbogbo, ìyàwó ẹ̀ lóyún. Ìgbà tí ìyàwó ẹ̀ ò tí ì lóyún, ó kì ọmọ ọ̀dọ̀ ẹ̀ mọ́lẹ̀, ó bá sùn, ọmọ ọ̀dọ̀ ẹ̀ lóyún fún. Ìgbà tí ìyàwó ẹ̀ máa padà lóyún, ìyàwó ẹ̀ ní kó lé ọmọ ọ̀dọ̀ yẹn pé òun ò fẹ́ rí mọ́. Ó dẹ̀ lé ọmọ yẹn. Wọ́n ní ọmọ yẹn, wọ́n ní ara ẹrú tó gbé wá láti Egypt ni, ẹrú tó gbé wá láti Egypt. Ìyàwó ẹ̀ lé, ó ní kó lé, ó dẹ̀ lé ọmọ yẹn láàárín òru, débi tí wọ́n ní obìnrin yẹn, ibi tó ti wá ń sọ pé òǹgbẹ́ngbẹ́ òun ni Gabriel ti wá ṣàtìyọ sí àbí nǹkankan. Ṣé ìwà burú, irú ìgbàgbọ́ burúkú wo nìyẹn? Irú ẹ̀kọ́ burúkú wo lẹ̀ ń kọ́? So ẹ rí pé ẹ̀yin ọkùnrin tẹ́ ń dájú lẹ́ni, tẹ́ máa fún obìnrin lóyún, tẹ́ máa yarí pé no, get away, mi ò bá ẹ ṣe contract yẹn, ara Ibrahim lẹ ti kọ́. Yes, ara ẹ̀ lẹ ti kọ́. Ìgbà tẹ́ ń ṣe yùnkẹ̀yùnkẹ̀, ó ń dùn mọ́ yín. Ìgbà tóyún dé, ah, ó mọ̀ pé olórùka ni mí, kí ló wà pa ń bo ìgbẹ́ là ń fẹ́ wé. Ara Ibrahim lẹ ti kọ́ wà burúkú. Nínú tradition wa, tí ọba bá bá ẹrú sùn, tó bá ti lóyún, ó ti dìyàwó ẹ̀ nìyẹn. Ẹ lọ ka ìtàn ẹrú tó bá wà nínú Ifá. Àwọn ìyá wa kan tó bí wa lénìí, ẹrú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni ẹrú mi wà sẹ́ pé ọba wọlé tọ́ by accident, ìbí ìlẹ́wà gan, tọ́ba bá ti lè wọlé tọ́ tó lóyún, tí àwọn even ẹ lọ máa wo àwọn eré ìbílẹ̀ yẹn, tí oyún yẹn bá ti ń yọ, tí àwọn ìyá olórí láàfin bá ń sọ pé à ibo lẹrú ti lóyún, ẹrú náà máa gbin, kábíyèsí á lóun lòun fún lóyún. So kò dẹ̀ sí nǹkan tẹ́nìbọ̀dì lè ṣe mọ́, ó ti dólórí nìyẹn, ó di olórí nìyẹn. Ṣùgbọ́n Ibrahim, ẹni tó là á ní àgàn, ó le. That is an ingrate. Ẹ̀dẹ̀ ẹ̀kọ́ wo tó bá kọ yín, tó bá sọ fún yín pé àpẹẹrẹ ìgbàgbọ́ lèèyàn, ẹ ṣe wo lifestyle ẹnìyẹn pé irú ìgbàgbọ́ wo ni mo fẹ́ kọ́ lára bàbá yìí? Ẹni tó là á ní àgàn, wọ́n ní orí ọmọ ló ń pọmọ wáyé, obìnrin yìí ló là á ní àgàn. So ó jẹ́ pé user ni. Then that's why tó ṣe lè lé obìnrin yẹn náà. Bó ṣe sọ fún wa nu Christianity nìyẹn o. Ó lé obìnrin yẹn láàárín òru. Ẹ dẹ̀ wo ní time yẹn, ní ancient days, tí ojú dúdú, tó jẹ́ pé igbó ni gbogbo nǹkan, inú igbó tó jẹ́ pé anything ló lè ṣẹlẹ̀ sọ ọmọ yẹn àtìyá ẹ̀, kò kíá, ó lè dànù torí pé ìyàwó ẹ̀ ní kó le, God dẹ̀ ní pé kó le. Wọ́n ní God ló ní kó le, ó dẹ̀ le pé torí òun ò choose ọmọ yẹn, ọmọ yẹn kì í ṣe ọmọ lérí, and God dẹ̀ ní kó le, ó dẹ̀ le, òun àtìyá ẹ̀, ó lè dànù, ẹni tó là á lágàn. So ìgbà táwọn wá sọ fún wa pé wọ́n máa ń parọ́ fáwa ní ṣọ́ọ̀ṣì ìgbà yẹn pé àwa lọmọ ìlérí, pé àwọn mùsùlùmí pẹ́rú ni wọ́n, pé so ìdí nìyẹn táwọn ṣe ń pera wọn lẹ́rú Ọlọ́run, pé torí pé ẹrú nìyá wọn. Èmi ò mọ̀ pé Allah ò kì í ṣe Ọlọ́run gbà náà. Mi ò mọ̀ pé Allah kì í ṣe Ọlọ́run. Èmi gan mọ̀ káwọn Christian gan pé ẹrú ni wọ́n, because lordship ò túmọ̀ sólúwa. Lordship means submission. That's why tó bá wà ní court, tó bá ń bá dájọ́ sọ̀rọ̀, wá ní "My lord", means you are submission ní lordship, kì í ṣe olúwa. Bishop Ajayi Crowther ló ṣì wá lọ́nà. Lordship, Jesus is Lord ò túmọ̀ pé Jesus is olúwa. That is pé you are subjected to Jesus. Ẹrú Jésù ni ẹ́. And that's why tí wọ́n fi ṣe sọ pé slave, obey your master. Ẹ̀yin ẹrú, ẹ máa tẹrúba fún àwọn olórí yín. Ó sọ pé bí Jésù ṣe jẹ́ ọkọ ẹ̀, pé ó sọ pé gbogbo, ó wá sọ pé Jésù ni olórí ẹrú. I, John, slave of God. Paul go admit pé slave lòun. So ìgbà tí Paul admit pé slave lòun, tí John pera ẹ̀ ní slave, báwo lẹ̀yin ọmọ káàárọ̀ àjíire ṣe wá jẹ́ ọmọ? I don't understand you guys. Báwo ni tiyín ṣe jẹ́ tẹ́ ẹ máa máa kọ orin irọ́? I have a father that can never never fail me. I have a father that will never never fail me. Jesus is my father, he will never never fail me. Rock of ages, never never fail. Báwo ni Jesus ṣe jẹ́ bàbá yín? Mo ní Jésù ní bàbá, mo ní Jésù, torí bẹ́ẹ̀ ni mo ṣe tẹ Sátánì garagara garagara, torí bẹ́ẹ̀ mo ṣe fi Sátánì ṣakọ, torí bẹ́ẹ̀ mo ṣe ń fi Sátánì ṣakọ, torí bẹ́ẹ̀ mo ṣe ń ṣe Sátánì garagara, torí bẹ́ẹ̀ mo ṣe ń fi Sátánì ṣakọ, torí bẹ́ẹ̀ mo ṣe ń fi Sátánì ṣakọ. Mo ní Jésù ní bàbá, mo ní Jésù, torí bẹ́ẹ̀ mo ṣe ń gun Sátánì garagara garagara, torí bẹ́ẹ̀ mo ṣe ń fi Sátá. But Jésù sọ nínú Bible pé call no one father. Ó ní ẹ gbọ́dọ̀ pé òun ní bàbá òun. So which means that you guys are not biblical, you are slave. Tẹ́ ẹrú bá pẹ́, á máa pera ẹ̀ ní bàbá. Jésù ò consider yín gẹ́gẹ́ bí ọmọ òun. Jésù consider yín as his own slave now. Ẹrú ẹ̀ níyín. And that's why tí Jésù ṣe sọ pé tẹ́ bá ń tẹ̀lé òun, ẹ ní láti kú fóun. You are ẹrú òun, you are his slave. Abọ́bakú. So you are his slave. And ó dẹ̀ sọ pé tó bá ń di Revelation 20, ó lóun máa jí gbogbo yín padà. As many of you tẹ́ bá lè fẹ̀jẹ̀ yín lélẹ̀ fóun, ó lóun máa jí yín padà. But as many of you tẹ́ bá tẹ̀lé Jésù, tẹ́ bá ready àti kún Jésù, Jésù sọ yí pé òun máa sẹ́yìn gbogbo yín lọ́run àpáàdì. So that's why mo kàn máa ń wo àwọn bàbá wa kan nísìnyí tó máa ní pé à Jésù ò sọ bẹ́ẹ̀. It's not biblical, it's not biblical. So à ń sọ̀rọ̀ àpẹẹrẹ ìgbàgbọ́, àwọn ẹ̀kọ́ bàbá tẹ̀sán pé ó jẹ́ àpẹẹrẹ ìgbàgbọ́ yìí. So irú ìgbàgbọ́ wo ni bàbá yẹn ní?
Bàbá yìí, ìgbà tó dé Canaan, wọn ló dá wá ní within short period. Ìbáàtú abíyá rọ́nà dẹ̀ ń pa. This baba have many slaves. Ó lẹ́rú. He had a lot of slaves. Torí ìgbà tán ní Yahweh ní kó circumcise, wọ́n ló circumcise. Ìgbà yẹn ló circumcise Ishmael, tó circumcise àwọn ẹrú ẹ̀, slave ẹ̀. Now, bàbá yìí ní ẹrú tó pọ̀. Bàbá yìí jagun. He was a warrior also. Tí Bible record pé ó lọ rescue àbúrò ẹ̀, I don't see anything wrong in that. That is good. Tọ́lẹ̀ ni ó pa gbogbo àwọn ọ̀tá àbúrò ẹ̀. Yes. So, but àpẹẹrẹ ìgbàgbọ́ tí ẹ wá ní bàbá yìí jẹ́, bàbá yìí lọ sí ìlú onílùú, ibi tó ti jẹ́ àrè. Àrè ni wọ́n máa ń pè lọ́dọ̀ títí wa. He got to Canaan as àrè. Ó dé Canaan bí àrè, just like Uthman Dan Fodio wá sí Nàìjíríà, then not Nigeria, as àrè. Uthman Dan Fodio dẹ̀ wo gbogbo ilẹ̀ yẹn, ó ní pé Allah ti gbé ilẹ̀ yẹn fóun. Same way náà Ibrahim wo gbogbo Canaan, ó ní Allah ti gbé fóun, torí ara God Ibrahim ní Allah. Ó ní Allah ti gbé fóun. Àwọn ọmọ Ibrahim, Allah ló rán wọn lọ sóko ẹrú o, kò ń ṣe o, torí pé ẹ kì í Bible tẹ kà yẹn, ẹ kì í jẹ́ kó digest mọ́pọlọ yín. Allah ló sọ pé Ibrahim ṣẹ̀, pé ẹbọ tó rú, ó lọ ń wo bí igúnnugún ṣe ń jẹbọ yẹn, ó ń wò ó láti ojú, ó lọ pamọ́, ó ń ṣẹ̀kì ẹbọ yẹn bí igúnnugún ṣe ń jẹ. Allah wá bínú wípé òkè o, nítorí pé o lọ ń wo ẹbọ yìí bí gúnugún ṣe ń jẹ, àwọn ọmọ ẹ wọ́n máa lọ sí oko ẹrú fún 400 ọdún. Ó ní punishment yẹn ni pé àwọn ọmọ ẹ wọ́n máa lọ ṣẹrú fún 400 ọdún, ṣùgbọ́n orílẹ̀-èdè tó bá tún ti ṣẹrú yìí, ó lóun á ti ṣì wọ́n lẹ́sìn. Ẹ dẹ̀ ń blame God. God fúnra ara ẹ̀ ló rán wọn lọ sóko ẹrú o, punishment according to. Okay, ebi ló pa máa yìí lọ sí Egypt àti ìyàwó ẹ̀. Tó yẹ pé àwọn Egyptian jẹ́ èèyàn burúkú, ìjọ yẹ kán gbà wọ́n? Ebi pa Ibrahim ńgbà tó ní problem, ibẹ̀ ló lọ. Isaac, Ishak, ìgbà tó ní problem, Egypt ló lọ. Egyptians were good people. Tó bá wá jẹ́ pé ọba kan wá jẹ tí ò wá mọ̀ wọ́n mọ́, which á jẹ́ pé wọ́n láṣejù nìyẹn. Á jẹ́ pé wọ́n ní àṣejù, wọ́n ti àṣejù bọ́ ni. Yes, á jẹ́ pé wọ́n kọjá àyè wọn. Ibi tí àwọn bàbá yín ti ń lọ tán ti lọ ń ṣe refuge bọ́, nítorí wọ́n ti rojọ́ fún yín tán ti bà àwọn Egyptian jẹ́, èyí náà ẹ̀ padà lọ kẹsẹ́yìn. Wọ́n ní agbọ́jọ́ ẹni ẹnìkan dáre, òṣìkà ni. So òṣìkà ni gbogbo àwọn pásọ̀ yín tí wọ́n ń ro ẹjọ́ tí slave master rò fún wọn, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú àwọn Egyptian. Ẹ gbọ́ version àwọn Egyptian. Téèyàn bá gba àlejò ọ̀ràn, tó bá di pé àlejò ń terrorize onílé, onílé á sọ pé àwọn làwọn nílé. Yes. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá, tí mo wá sórí Facebook, tí mo wá sórí social media, obìnrin kan ṣe program, ó ní ó kìíní kan kìíní kan, ó ń kéwú lọ́jọ́ náà, kérúbù ni. Ó ní Ọlọ́run fẹ́ rìn nílẹ̀ wa. Ó ní gbogbo, ó ní message tó ń give yìí, ó ní kò kan ẹjọ́. Ó lọ́lọ́run fẹ́ rìn. Ó ní message tó ń give, ó ní àwọn mùsùlùmí àti Kírísítẹ́nì kan ló bá wí. Ó ní kò kan àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn kẹta. Bó ṣe sọ nìyẹn. Òun ló fà á tí Atáyé ṣe fi ṣe orin yẹn nígbà yẹn ní 3 years ago yìí pé ta ló ń pọ oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta, torí mo jáde, mo ṣe program lórí ẹ̀. Ìgbà yẹn ni mo ẹ̀ṣẹ̀ sí péjì Òmìnira Ọmọ Odùduwà. Mo ti ní péjì kan tẹ́lẹ̀ tí mo ti máa fi ń kọ story, bọ́n torí pé pages yẹn àmúlùmálà pọ̀ lórí ẹ̀gbá ẹ̀mí tí understand ìṣẹ̀ṣe dáadáa. Mo máa ń link Judaism kìíní àti Egyptology, gbogbo ẹ̀ máa ń kọ gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n tí mo ti wá ní knowledge Ifá, mi ò fẹ́ lo page yẹn mọ́. Mo dẹ̀ níbi 35,000 followers. Mo ẹ̀ṣẹ̀ wá sí new page ìyẹn eléyìí. Àti mo wá sí new page yẹn, so mo wá ṣe ṣóǹgbà yẹn pé báwo ni Christian, báwo ni àwọn oníṣẹ̀ṣe ṣe máa jẹ́ lẹ́sìn kẹta. Mo wá embarrass mi tí ìgbọ́rí láyé mi, first time yẹn.
Torí àgbà tèmi ti kéré, mi ìgbọ́ pé oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta rí pé so it's so ridiculous pé so àwọn baba ńlá wa, they are now ẹlẹ́sìn kẹta nílẹ̀ tí wọ́n gbà. No, and that's why I said no now. Jésù kò sẹ́, àwọn òyìnbó ló wá sọ̀rọ̀ Jésù fún wa, àwọn kan ló wá sọ̀rọ̀ Muhammed, àwa náà bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Gba yín mo tẹ̀ sí ń lọ sí church. Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní debunk Christianity, I was tí mo wà, mo sì wà active ní church, yes, tí mo ti ń debunk Christianity. So bí mo ṣe ní now, ìṣẹ̀ṣe ló nílẹ̀, àwọn ló tẹlẹ̀ dó. Ibo ni Kazeem tẹ̀dó? Àbí ibo ni Rasheed tẹ̀dó? Àwọn Ifákúnlé, àwọn Ifákóredé, àwọn ló tẹlẹ̀ dó. Àwọn tó jagun ilẹ̀ fún wa, àwọn Odùduwà ni, àwọn bàbá wa ló tẹlẹ̀. Báwo ni àwọn bàbá tiwa yẹn wọ́n wá di outcast nílẹ̀ tí wọ́n tẹ̀dó? Òjò mọ́. We have to change this story. Yes, you cannot start looking down on my own ancestor nílẹ̀ tí wọ́n tẹ̀dó, kẹ́ ẹ máa wá gbé ògo ilẹ̀ yẹn fún Allah àbí fún Jésù. Ibo ni Jésù wà nígbà táwọn bàbá mi dágbénu gbó? Ibo ni Jésù wà ńgbà náà? Gbogbo ogun táwọn bí mọ́mọ́ jà, ṣé ìran mi ló jà fún ni? Ṣebí ìran ẹ̀ ló jà fún? Àwọn ló ń gbádùn ẹ̀ lẹ́ni, àwọn Arab country ló ń gbádùn ẹ̀ náà. Ṣó kàn wá ni? Àwọn Malians ló gbé Islam wá fún wa. Báwo la yé àwọn Mali ṣe rí? Báwo ni ayé àwọn Mali ṣe rí? Ṣèbí wọ́n ní àwọn ẹ lọ ka history àwọn Malians pé architecture ni wọ́n, wípé àwọn, some people even said that that design tí wọ́n ń lò ní mosque, pé Mali náà ti ṣe design yẹn. Báwo ni ayé àwọn Mali tó gbé religion wá fún wa, báwo láyé wọn ṣe rí? Báwo nílùú wọn ṣe rí? But àwọn tí ó ní kinní yẹn, báwo láyé tí wọ́n ṣe rí? Báwo láyé àwọn tó ní ti ló ṣe rí? Àti ẹ̀yin gbàrànmídẹ́lẹ́rù làwọn Malians, gbàrànmídẹ́lẹ́rù ni wọ́n. Gbogbo wọn ṣe gbé kiri, báwo láyé wọn ṣe rí? Báwo láyé wọn ṣe rí? But àwọn tó lẹ́rù, ǹjẹ́ ṣé èèyàn kankan travel lọ sí Mali kó lóun fẹ́ lọ ṣe Holy Land? Ìbáwò yín kẹ́ kọ́ mọ́ṣáláṣí, kẹ́ tiẹ̀ wá ronú lẹ́nu, kẹ́ lọ kọ́ mọ́ṣáláṣí tó fàyè ju Kaaba lọ sọ́dọ̀ wa, kò sẹ́ni táwa wò ó, because historical narration Islam is with Kaaba. Kò dẹ̀ sí àáfàá kankan ìbáwò ẹ kó lọ fi gbogbo ayé ẹ kéwú, o ò lè sí lára Islamic hero ní títí ayé á fi parẹ́. Wọ́n ti immortalize hero wọn. Àwọn heroes wọn has been immortalized in their book. Same way with Christianity. Gbogbo àwọn Apostle Babalọlá, àwọn Mose Orímọládé, gbogbo eléyìí tá à ń kọ, ibà Mose o, mo wájú bá ọmọ jọlá, ìbà bàbá aládùúrà, mojúbà Mose Orímọládé, àròjọ ọmọ Jésù, àròjọ ọmọ Peter, àròjọ ọmọ Jésù Olúwa, àròjọ ọmọ Mose Orímọládé, ẹ̀rọ ayé kíyè sára, kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Alágbára lọ́lọ́run bàbá lọ́lá, alágbára lọ́lọ́run àkàndélẹ́dẹ́ o, alágbára lọ́lọ́run ìjọ CAC. Ṣe bó ti ń ṣe, ṣe bó ti ń ṣe, ṣe bó ti ń ṣe nígbà ní láàrin wa. Ọlọ́run bàbá lọ́lá o, ó ń ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run àkàndélẹ́dẹ́, ó ṣàgàndá lámọ́. Ọlọ́run bàbá lọ́lá o, ó ń jí òkú dìde. Ọlọ́run bàbá lọ́lá o, ó ń ṣiṣẹ́ agbára. Ṣe bó ti ń ṣe afẹ́rí ọ, ṣe bó ti ń ṣe, ṣe bó ti ń ṣe nígbà ní láàrin wa. Kí ni mo ń tọ́ àlàsọ ni pé gbogbo hail tá à ń fún gbogbo àti Mósè Orímọládé àti Babalọlá yẹn, mi ò mọ ti sẹ̀lẹ̀ nǹkan ò torí àwọn sẹ̀lẹ̀ náà lóríṣiríṣi orin tó ń kọ fún Ọ̀ṣọ́fà kò kọjá ọ̀dọ̀ wa. Apostate lòyìnbó ń pè wá because wọ́n ti immortalize heroes wọn. Wọn ò lè kí orúkọ wọn mọ́ sínú Christian faith.
They are out of it, they are we never part of it. Gbogbo anything tó achieve, káwọn àgàn kò lè gbọ́ ọmọ jẹ́, káláìní kò ní iṣẹ́ ṣe. Babalọ́lá olómi èrè o, gbogbo yẹn ṣé ẹni tó wáyé pé Ifá lẹ́ ń pè mọ́ á níyì. Gbogbo àti mo dọ̀dọ̀ àwọn òyìnbó, àwọn òyìnbó sọ fún mi pé apostate ni gbogbo àwọn wòlíì wa pátápátá. Inú mi bàjẹ́. Mo sọ fáwọn òyìnbó pé ṣe ni wọ́n ń jowú wa, mo nítorí pé wọn ò nírú wa. But later ni mo wá rí i pé òótọ́, àwọn òyìnbó right, àwọn ló lẹ̀sìn wọn náà, àwọn ló ní ẹ̀sìn wọn. Gbogbo eléyìí tẹ́ ń sọ pé ẹ Mósè ṣe kinní kan kinní kan, wọ́n rojọ́ Mósè mo ṣe, ṣèbó òyìnbó ló gbé Mósè sẹ́wọ̀n àti Babalọ́lá, ṣèbó òyìnbó ló gbé wọn sẹ́wọ̀n fún heresy, ṣèbí heresy náà gbé wọn sẹ́wọ̀n wọn fún. So orí tá a kọ yẹn go make sense. Àròjọ ọmọ Pété, àròjọ ọmọ Mósè, àròjọ ọmọ Jésù Olúwa, àròjọ ọmọ. Ṣèbó òyìnbó ló gbé Mósè Orímọládé sẹ́wọ̀n. Wọ́n ní Mósè Orímọládé ń practice heresy, òun náà ṣe arrest ẹ̀ ipe ó ń change religion àwọn. Ṣèbó òyìnbó ló arrest Babalọ́lá tó wọ́n gbé Babalọ́lá sẹ́wọ̀n? Ṣèbó òyìnbó ló gbé sẹ́wọ̀n? Báwo ló ṣe jẹ́ pé òyìnbó tó gbé ẹ̀sìn wa ló tún wá ń persecute wọn? Kí ló dé tó jẹ́ pé òyìnbó ló ń persecute wọn? So wọn gbogbo iṣẹ́ tí wọ́n ṣe tán làwọn ṣe fún Jésù léni, wọn ò relevant sí Christianity, because ẹ bá dé Rome, wọn ò lè dárúkọ wọn láéláé. Ọ̀dọ̀ wa nìkan náà ti níyì. Ó tọ́. Number two, apostle tẹ́ ń pe bàbá apostle, bàbá ò lè number kí ló fẹ́ bọ́ sí? Ṣé number 14 ni àbí number 13? The apostle is always 12. They represent the 12 tribe of Israel. So bó lẹ fẹ́ fà apostle, bó ní ibo ni apostle Babalọlá fẹ́ wà láàrin the 12 apostle? Even Paul ò sí lára wọn. Have you studied Christianity to that? Apostle Paul is not part of the 12. Matthias represented Judas according to Christian faith. Wọ́n ní Judas fell from grace. So all the 12 apostles, they have their holy days táwọn tí àwọn Rome máa ń venerate wọn. So gbogbo àwọn tẹ́ pè lápọ́stù yẹn, they are not, they can't be apostle because they can't be 13 apostle. Gbogbo iṣẹ́ tí Paul ṣe, Paul is among the 72, is not part of the 12. And the 72, if you divide it by 6, it will give you 12. That's 12 tribe of Israel. So there can be 73 apostles. So báwo ni mọ́nà tí wàá dé apostle? So all the baba Ọbádàrẹ apostle tí Ọbádàrẹ apostle Babalọlá, you guys fool yourself. It's only fool. Ẹ kàn ń tọ́ra yín jẹ ni. You are not biblical. You are lying to yourself, because nínú Revelation, Jésù sọ pé only 12 gates ló lead to lọ sí paradise. 12 gates ló lead sí paradise, and these 12 gates represent the 12 tribes of Israel. Read your Bible. Zebulun, all the 12 tribes of Israel, they are the gates that represent, that leads to paradise, that leads to the 12 to the gate of paradise. So àwọn Yorùbá tó wá pera wọn lápọ́stù, which number of gates are they creating? New gates? Ṣé àwọn Yorùbá, ṣé wọ́n ń kọ́ fẹ́ create gate tuntun ni? Are they creating a new gate? Ṣé wọ́n, are they creating a new gate? Ṣé wọ́n create a new gate ni? Peter, ṣé ní Luke ni àti Matthew? Ṣé Matthew 19 àti Luke ni? Ó ń gbà tó béèrè lọ́wọ́ Jésù pé we have laid it all for you, what is going to be our gain? Only in the next regeneration, when I'm coming to judge the 12 tribe of Israel, you are going to judge them with me. So gbogbo philosophy Jésù is on 12 tribe of Israel. It's not outside the 12 tribe of Israel. So extension tẹ fúnra yín lè ní ẹ̀ ń tanra yín ni, because wọ́n bá sọ pé go ye and disciple all the nation, me go ye and make more slave. That's the meaning. You are just slave, ẹrú ni yín. To disciple mean, want to disciple you, they must first of all destroy your tradition. Báwo náà yẹ fẹ́ disciple oníṣẹ̀ṣe tí wọ́n bá kọ́kọ́ gba tradition ẹ̀ lọ́wọ́ ẹ̀?
So tó bá gba tradition ẹ lọ́wọ́ ẹ tán, then you become one disciple ẹ na wàá di ẹrú, wàá di ẹrú Greek Roman. And that's what happened to us today. And they could not do it, and that's why they have to disciple the kids, because ó easy láti tàn ọmọ kékeré jẹ. Kò sọmọdé tó ní ẹ̀sìn, nǹkan tó bá kọ́mọdé. So those kids that were brainwashed then, tó disciple, àwọn ló wá bí wa náà, bí àwọn bàbá tiwa, tó wá bí àwọn tó wá bí wa lénìí, ta fi ń rò pé heritage wa ni, because they were attacked. Àwọn bàbá wa yẹn, wọ́n wà attack ni. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù tó bring philosophy ẹ̀ lórí 12 tribe of Israel, tó wá ní pé kán lọ disciple gbogbo wa, discipline yẹn ni pé ká di ẹrú, wípé tó bá yá, gbogbo wa máa lọ Jerusalem, á lọ máa bọ God of Israel. And that discipline òun ni, that's why you don't have respect for your own land again, and that's why you want a foreign God today to take over your land. To disciple mean to conquer. Yes, you don't know that go ye into the world, to disciple you means to conquer you and make you slave, kò di ẹrú. You lose your own, wàá gbàgbé, you forget your own history. They will delete your own memory. Now you are a disciple, you are a fool. And that's what wọ́n ṣe pè yín ní àgùntàn, because you are a sheep now. Àgùntàn náà máa ń dà dàgídàgí. Ẹrú ni wọ́n máa sọ pé kó lọ wọlé bàbá ẹ̀. Ẹrú ni wọ́n máa sọ fún pé kó lọ dáná sun ogún ìbí ẹ̀ tó máa dáná sun náà. Kò sí ọmọ tó máa fọ tó máa jó ọmọ tó bá ṣe wọn ló gbógun bí ẹ̀ ni. Mo rántí orin kan, wọn lárugún ọmọ fogún ìbí ẹ̀ gbà pààrọ̀. Arúgún ọmọ òun ló ń fogún ìbí ẹ̀ gbà pààrọ̀. Lẹ́ẹ̀ni gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé tiwa táwọn bàbá wa tó ń jìyà jìyà, àmọye ọdún tó ń lò kó tó invent àwọn owó kìíní yẹn fọjọ́ iwájú wa, à ń dáná sun torí pé àwọn disciple wa, because we are now zombie. Wọ́n disciple àwọn ọba wa, wọ́n gbàgbára lọ́wọ́ wọn. Wọ́n disciple àwọn ọba, wọ́n sọ wọ́n di mùmú lórí ìtẹ́. They lost their power, they lost their voice. Kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Wọ́n ní kádé pẹ́ lórí, káṣẹ pẹ́ lẹ́nu, kò sáṣẹ kankan. Go ye into the world and disciple the nation means to destroy you, to conquer you. Torí pé ẹ̀ka Bible, ẹ̀ mọ̀ tó mọ̀ Bible. So àwọn tó pàṣẹ fún, he that believeth shall be saved. Ẹni tó bá gbà, ẹ fi sílẹ̀. He that rejected shall be damned, ẹ pàdánù. To be damned in Abrahamic faith, ní Old Testament, wọ́n á sọ ẹ́ lókùpá, wọ́n á pa, they will stone you to death. Ẹni tó bá wà damn, ẹni tó bá ṣe damnable offence in Abrahamic faith, wọ́n máa ní kó sọ lókùúta pa ni. So gbà tó sọ pé ẹni tó bá reject ẹ pé kó wà damned, ẹ lu ọpọlọ yín ni pé you should be killed, you should be taken away from the surface of the earth for rejecting that ghost spell. Ghost spell, spell, spell. Ẹ mọ̀ kan tó pè ní spell ni tó bá kà sí spell yàn lórí. So òun mo sọ fún yín pé you are not biblical ni mo try láti sọ yìí o. So you guys turn, ẹ wá tanra yín jẹ. You change the world to fool yourself and you reject reality today, and that's why we have problem. And that's what I keep saying. A gbọ́dọ̀ gbé ọpọlọ tí ò pé yìí lọ sí Yorùbá nation. If we don't have, tí ọpọlọ wa ò bá ṣiṣẹ́ dáadáa, tá a bá gba òmìnira tán, ṣé ọpọlọ tí a lè fi tó Nàìjíríà òun la fẹ́ lọ fi tòlú wa tá a bá di ẹrú? Òun ni mo máa ń sọ yìí pé tó bá jẹ́ pé a ka Bible yẹn pẹ̀lú common sense ni, there are so many things to guide us. Rahab aṣẹ́wó, ó betray ìran ẹ̀. She betrayed her own people in the Bible. Ṣùgbọ́n nínú Book of Hebrew, wọ́n ló wà lára àwọn àpẹẹrẹ ìgbàgbọ́. Ìgbàgbọ́ wo lẹ kọ́ lára Rahab? Ó ṣe wá jẹ́ pé aṣẹ́wó òun náà wá sọ pé òun ló betray. So wọ́n kó fún bàjẹ́bàjẹ́.
And they paid her because aṣẹ́wó, owó ló need, prostitute. She was paid, and all her people, gbogbo ará ìlú ẹ̀ làwọn Jew wipe out. Ṣé Jericho jẹ́ Canaan? Ṣé Jericho jẹ́ Canaan? Ibi Canaan ló fẹ́ lọ gbà. And God ní gbogbo wọn láti Egypt ló ní kó máa pa gbogbo èèyàn lọ o. And Rahab ló fún wọn ní secret bó ṣe conquer ìlú ẹ̀. Lẹ́ni ẹ̀ ń bú Olúwo, ẹ̀ ń bú grandma, ẹ̀ ń bú mọ́fìtì Ìwó, ṣùgbọ́n ẹ má máa yin Rahab nínú church. Orí yín ò pé. Mo sọ́ọ̀rì gan. Àpẹẹrẹ ìgbàgbọ́ ni Rahab. Today, ẹni Olúwo gbàbọ̀dè, ẹni grand mufti ẹ ló gbàbọ̀dè. I saw a lot of videos or many things you sent on WhatsApp pé à grand mufti o, ó ti gbàbọ̀dè o, ó ti gbàbọ̀dè fún wa, bó ṣe máa kó wa, bó ṣe máa gbalẹ̀ wa lọ́wọ́ wa. Olúwo ó gba ìbọ̀dè, but you celebrate Rahab as àpẹẹrẹ ìgbàgbọ́. You guys are fool. Rahab collected money and destroyed his own people, and her history was wiped away. She gave them the secret of how to destroy her own land, and she begged them kan spare òun nìkan ṣoṣo àti family òun. Ṣé èèyàn nìyẹn ṣá? Is that a human being? Eh? Ṣé èèyàn nìyẹn? Ó gba ìbọ̀dè fún ìran ẹ̀, and Bible dẹ̀ pé ní àpẹẹrẹ ìgbàgbọ́. Onímọ̀ sọ pé mi ò mọ ìgbàgbọ́ ta fẹ́ kọ́ lára àwọn people iṣẹ́. Irú ìgbàgbọ́ wo la fẹ́ kọ́ lára wọn? God, mi ní pẹ́ parí show mi. God òun ló rán àwọn ọmọ Ibrahim lọ sóko ẹrú o. God fúnra ẹ̀ nínú Romans chapter 9, ó lóun máa ń ṣàánú fáwọn tó ń ṣàánú fún. Ó lóun lòun ṣe ọkàn Fáráò le. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible, God ló ṣe. Bọ̀ lẹ́ẹ̀ni ẹ máa bú Fáráò. Fáráò gbéraga sí God. Kì í ṣe Olódùmarè ní Fáráò gbéraga sí. Fáráò tó gbéraga sọ́lọ́run lọ́jọ́ náà, kí ló ṣe padà ṣẹlẹ̀ sí? But God sọ pé òun lòun harden, I'm going to harden his heart. God ní go before him, I will harden his heart unto destruction. Nínú Romans chapter 9, God sọ pé ó ò ní láti ṣe òun kóun tó destroy yẹ. Ó ní nínú oyún lòun ti hate Esau, òun dẹ̀ love Jacob nínú oyún. Mo pàdé bàbá kan, bàbá yẹn sọ̀rọ̀ Jacob kìnnì kan kìnnì kan, ó ń sọ kọ́tọ̀kọ̀tàn, ó láwa lọmọ Jacob. Mo ní mo jẹ Jacob my food, Jacob my food, Jacob my food. Báwo mo ṣe jẹ́ ọmọ Jacob? Ẹ jọ ṣáwọn èèyàn sì ń gbọ́ mi ṣá? Torí mo kàn, ẹ jẹ́ kí n wò ó, àbọ̀n tẹ̀ ti gbé ṣó mi tí mo kàn ń rojọ́ lọ. Ṣé wọn àwọn èèyàn ń gbọ́ mi? Mi ò rí reaction. Ẹ jẹ́ kí n wò ó lórí fóònù mi. Ṣé àwọn èèyàn sì ń gbọ́ mi? Ṣé àwọn èèyàn sì ń gbọ́ mi o? Ok, àwọn èèyàn sì ń gbọ́, yóò sì ń lọ. Ok, kíní yẹn kò wá sí màmá comment ò ṣó mọ́ bíbá yìí. So mo ní Jacob my foot. Nínú Bible, kí ni Esau ṣe? We don't have ní record pé Esau ṣe nǹkan burúkú kankan náà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo ti rí kàpẹ́ ẹ̀ ń gbọ́. There is no record that Esau did anything, but nítorí pé àwọn tó kó yín lẹ́rú sọ pé Esau ò dáa, you all supported that evil. Mo ní kí máa yẹn sọ Bible reference ibi tí Esau ti ṣe nǹkan tí ò dáa. The only thing tó ní God ṣe hate Esau, Esau wọ́n ní kò fẹ́, kò lọ fẹ́ ọmọ ìyá ẹ̀, kò bá wọn practice incest, ó fẹ́ Canaanite, and God was upset. So God ló harden heart, God hardened the heart of Pharaoh. So why are you blaming Pharaoh? Nígbà tí pé God ló harden heart ẹ̀. And because of this, God ó fìyà jẹ àwọn èèyàn, àwọn tó ń ṣe àwọn ọmọ Ibrahim láàlóore.
Ó wá tún ní káwọn ọmọ Ibrahim, ó ní kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí máa lọ, kọ́ lọ gbalẹ̀ onílẹ̀. Gọ́yẹ̀ máa upset mi tí ìyá Onítìrí tó sọ pé àwọn lead Yorùbá nation, torí mo sọ fún mo ìmáa ṣe ṣó fún màmá yẹn, má bèrè lọ́wọ́ màmá yẹn pé God wo ló ń bá wọn sọ̀rọ̀? Ṣólódùmarè ló ń bá wọn sọ̀rọ̀ ní, àbí Yahweh, àbí Allah? Afẹ́wọ̀n èyí tó ń bá wọn sọ̀rọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta, because God tẹ́ fi make reference yìí, àwọn Júù wọ́n fẹ́ lọ pa àyàn ni, wọ́n fẹ́ lọ gbalẹ̀ onílẹ̀ ni. Àwa wà nílẹ̀ títí wa, a ní problem. Báwo lè ṣe máa fi wá wé àwọn Júù? Wáyé tẹ́ ṣe máa fi wá wé pa ń lọ ilẹ̀ ìlérí? Ilẹ̀ ìlérí wo là ń lọ? Ìyẹn ìyá Onítìrí ni mo sọ. Ilẹ̀ ìlérí wo là ń lọ? A wà nílé bàbá tiwa, ilẹ̀ táwọn bàbá wa ti gbà fún wa, ilẹ̀ ìmúṣẹ. A fẹ́ lùsì ilẹ̀ yẹn, ẹ là ń lọ ilẹ̀ ìlérí. Ibo nílẹ̀ ìlérí tá ń travel lọ? Pé àwọn kan ò nígbàgbọ́ nígbà tó fẹ́ lọ gbalẹ̀ ìlérí náà. Ilẹ̀ ìlérí òfòwò. This thing is, there's no nǹkan tí wọ́n kọ síbẹ̀, kò sí sense inú nǹkan tá a kọ́ now. There is no sense in what we learn in church. Kò sí sense, there is no sense in it except nǹkan tó máa sọ fún ọmọ kékeré, tọmọ kékeré ò ní ọpọlọ. They only told you the story, bọ́n ṣe conquer àwọn èèyàn kan, bọ́n ṣe gbalẹ̀ wọn, period. And the same God yẹn náà gbé wá tó fẹ́ fi gbalẹ̀ yín, that same God náà lẹ́tún ní kó máa lead yín láti lọ gba ilẹ̀ wo? Ilẹ̀ ìlérí wo lẹ fẹ́ gbà? Because àwọn bàbá tí wá ti gba ilẹ̀ fún wa already. Àwọn foreigner wọ́n fẹ́ gbalẹ̀ wa lórúkọ religion. Àwọn eléyìí náà, in the name of that God ni o. And these are the people tó introduce God yẹn sí wa. They want to use the name of that God to take our own land from us. Ẹ dẹ̀ sọ pé God yẹn náà ni ó lead ẹ̀yin. How would that God lead you? That God will lead you unto destruction, because they are stealing your land in the name of that God, and this God supports stealing of people's land, which they have stolen many people's land in the name of that same God. That same God lẹ wá cling on to. You don't believe in your own ancestor who gave you that land. Ẹ dẹ̀ lẹ́ẹ̀ lead wa. So that God yẹn, so ẹ interpret Bible yẹn fúnra yín correctly. Ẹ interpret ẹ fúnra yín correctly. So God took people's land and killed all the aborigine. Ó command àwọn, even àwọn Jew kò ní àṣeyọrí. Go and read that book. Read the book of Joshua. Go and read Exodus. God pa gbogbo wọn. He was killing 15,000 every year, and he killed 600,000 men. So kí ni àṣeyọrí? Kí wá ní iṣẹ́ àwọn yẹn ni wọ́n fi ń tọrọ ni? Ìgbà yẹn lè fẹ́ bà ayé olóyè jẹ́. Ẹ lólóyè ní Mósè. Mo reject ẹ. Àwọn tó bú mi gbà yẹn pọ̀ gan o, tí mo lólóyè Ìgbòho kì í ṣe Mósè o. Ẹ má fọ olóyè Ìgbòho wé any of these non-people nonsense heroes anymore. Mi ò lè gbé fóònù tí mo fi ń ṣètò lẹ́ ń pè sí bàbá mi. Olóyè Ìgbòho is not Moses or any. Ẹ fi wé kankan ní àwọn ancestor wa tó jagun tó gbalẹ̀ fún wa. Ẹ wá ń sọ pé ṣó mọ Mose rí ni? Tó bá yẹ kí wọn ò gbé religion wá fún wa, ṣé wọn máa link olóyè mọ́ Mose ni? Mose tó lead rebellion against àwọn olóore wọn, òun lẹ wá sọ pé olóyè Ìgbòho jẹ́. And they are not fighting the same cause. Mose fẹ́ lọ gbalẹ̀ onílẹ̀, olóyè Ìgbòho fẹ́ save ilẹ̀. So are they the same person? No. Ọ̀nìrìṣà ń fẹ́ yàwó. Mo kà á lórí pinni, wọ́n ní King Solomon of our time. Orí yín ò pé ni. Polygamist làwọn baba ńlá wa náà. Ẹ lè pé lọ́rọ̀ míyàn ti tàsíkò wa. Ẹ lè sọ pé Ọ̀rànmíyàn of our time. Oríkì tèmi, ọmọ akó wọn sílé tàìgbọ́n tàìgbọ́n, ọmọ ò bọ́ra sílẹ̀ ṣobìnrin lóore. Yes, torọ́ ọmọ ọba ni wá. Obìnrin tó bá ti bímọ fún wa láyà, tí ó bá ti bọ́kùnrin, ó ń lọ́jọba nìyẹn. Ìran tá ti wá nìyẹn. So ọmọ ò bọ́ra sílẹ̀. Ẹ wá oríkì, ẹ sọ pé ẹ pé ní Ọ̀rànmíyàn àsìkò wa, ẹ pé lórúkọ bàbá kankan, ẹ ní King Solomon. Ó ṣò pé you are, pé ẹ ti lose identity yín. You are a slave to a foreign history. Wọ́n kọ sórí YouTube, Ọba Adéyẹyè, Solomon of our time. Solomon òfòwò nìyẹn. So ìgbà tí ò sí Solomon, ṣebí polygamist làwọn bàbá yín.
Ẹ tí ẹ rí kankan, ẹ pé ní ọba lùfọ̀n àsìkò yín, ẹ pé ní gbogbo àwọn baba ńlá yín kankan, ẹ wá sọ pé ó jẹ́ Solomon. Báwo ni ti Solomon àtọ̀nìrìṣà ṣe jẹ́? So God yìí ní kán lọ pa àwọn èèyàn, kán gba ilẹ̀ wọn. Ó lóun máa harden heart Pharaoh. This God, ó ní kó ó dẹ̀ bẹ́ orí gbogbo àwọn àkọ́bí. Tó bá jẹ́ omnipresent ní God yìí lóòótọ́, ǹjọ́ ẹni kó máa fi ẹ̀jẹ̀ sàmì sílé? Ó pa gbogbo àkọ́bí, ikú àkọ́bí. Ìyẹn God yìí yẹn ni o, kì í ṣe Ọlọ́run tiwa o, because ẹ yá orúkọ yẹn fún God yẹn ni, kì í ṣe Ọlọ́run. Paradíṣe ò kì í ṣe ọ̀run, àlùjọ́nà ò dẹ̀ kì í ṣe ọ̀run. Ọ̀run táwọn bí àwọn orúbọlẹ̀ ń pè lọ́run kì í ṣe paradíṣe, kì í dẹ̀ ń ṣe heaven, kì í ṣe ọ̀run. Mo ti sọ fún yín pé olú àlùjọ́nà òun ni Allah ń jẹ́, olú paradíṣe ni Yahweh Olódùmarè ní Ọlọ́run. Ẹ má ṣe, ẹ má mísì ẹ mọ́ o. Tẹ bá wọ̀ pé ẹ mọ nǹkan tẹ fẹ́ máa pa àlùjọ́nà dédé yín, ẹ lólú àlùjọ́nà, so ẹ lè understand ẹ̀sìn tẹ́ ẹ ń ṣe. So God yìí, ó ní kí wọ́n pa. Nínú Bible gan, wọ́n léèyàn kan yájú sí Mósè. Mósè lọ bá God pé kí ni kóun ṣe. God ní kí wọ́n stone ẹ̀ to death, kán dáná sun. Ó wà nínú Bible náà. Ẹ wá ń change identity Olódùmarè sí God tí àwọn baba ńlá wa ò ní, wọn ò ní link pẹ̀lú ẹ̀. So ẹ gbogbo nǹkan tó tí ò dáa yìí, òun lẹ wá ń sọ pé ó wà okay. Ẹ ń face crisis. Ẹ lọ ka Book of Joshua, kẹ́ wo gbogbo strategies bí wọ́n ṣe ń wọ nínú ambush, wọ́n fi pa gbogbo àwọn ọba aládé. Nínú Bible, ọba aládé ni wọ́n pè wọ́n, tí wọ́n pa wọ́n wipe gbogbo wọn dànù. Ẹ ò ka gbogbo yẹn kẹ́ fi protect ara yín nígbà tẹ́ ń parọ́ fúnra yín pé ẹ̀yin ní Hebrew. Báwo lẹ ṣe jẹ́ Hebrew? You guys are, ẹ má inú yẹn máa, báwo lẹ ṣe jẹ́ Hebrew? Báwo lẹ ṣe jẹ́ Hebrew? Báwo lẹ ṣe jẹ́ Hebrew? Ó yẹ kí Bible yẹn, ó yẹ kó guide wá ń sìn ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Canaanite kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí wa. Ìtàn àwọn Canaanite, àwọn tó rọ̀ látọ̀run ni wọ́n náà. Nǹkan tẹ́ ń rò, ẹ rò pé ilẹ̀ òrìṣà kò sẹ́ni tó lè gbà á. Kí ni wọ́n á gba ilẹ̀ òrìṣà tọ́mọ òrìṣà bá rìn dì? Ọmọ òrìṣà làwọn Canaanite. 201 ní ancestors wọn. 201 tó rọ̀ látọ̀run ni wọ́n. Àwọn ló ní Jerusalem. King David ó gba Jerusalem mọ́ wọn. After many years, ó conquer Jerusalem, ó jọba ń bẹ̀. Àwọn ló ní royalty. Àwọn Jebusite, àwọn ló tẹ Jerusalem dó, and they are descendants of 201 ancestors. 201, 201, and eventually they were conquered. So ìwé tó yẹ kó guide wa, a fi guide ara wa, because we are deceiving ourselves with the book. We don't follow what the book says. Àwọn òyìnbó tó kọ ìwé wọn, if they don't want us to see those history, they won't put it there. Téèyàn bá tún sọ fún yín, ẹ sọ pé ẹnìyẹn, ẹ ní pé ẹ ó ń gbógun tì yín ni, ó ń gbógun tẹ̀sìn yín ni, ó fẹ́ pa ìṣẹ̀ṣe, ó fẹ́ pa illusion yín rẹ́. Ẹ ní ó fẹ́ pa, ẹ ló fẹ́ pa ẹ̀sìn yín rẹ́, your illusion, because you are fooling yourself. Same way, ẹ mọ̀ pé mi ò ráyè tẹ̀yìn Muslim lénìí. Àwọn tó jẹ́ Muslim tó jẹ́ Sudanese, mo ní wọn lọ́rẹ̀ẹ́. Mo láwọn Muslim ọ̀rẹ́ láti North Africa. Mo ní ọmọ Saudi Arabia tó ń sọ British English, tó dẹ̀ jẹ́ pé mo wá máa ń wonder pé ṣé Kòránì tí wọ́n kà ní ọ̀dọ̀ wa yẹn náà làwọn náà kà ní, because bó ṣe máa ń túmọ̀ Kòránì yẹn kọ́ làwa ṣe ń túmọ̀ ẹ̀ lọ́dọ̀ wa. Àwa máa ń dorí Kòránì kó dòní, àwọn á dẹ̀ túmọ̀ ẹ̀, wọ́n á túmọ̀ ẹ̀ neat. Lọ́sọ̀ mo sọ pé yes, Tí bá fẹ́ ní knowledge Islam sí, àwọn Saudi, ọ̀dọ̀ wọn ni màá, àwọn Saudi tó gbọ́ English, àwọn lákọ́ mi, kì í ṣẹ̀yìn, torí pé nǹkan tẹ́ ń tú nílé yẹn, ìtúkùtù lẹ́ ń tú, ẹ̀ ẹ̀ tú correctly, ẹ̀ ẹ̀ tú correctly. Ibi tí mo ti ṣẹ̀yìn nìyẹn. God sọ nínú Bible pé òun lòun responsible fún, òun máa ń harden heart èèyàn, òun máa ń ṣàánú fáwọn tó ń ṣàánú fún, kì í ṣe ẹni tó ń sáré bí kò ṣe ẹni tó ń ṣàánú fún. Òun lè harden heart anybody unto destruction. God sọ yí pé òun máa send spirit of delusion, ẹ̀mí iyè ríra, káwọn èèyàn lè wà damned. Ó wà nínú Bible, èmi kọ́ ni mo kọ Bible, God ló sọ bẹ́ẹ̀. Paul ní God will send spirit of delusion so that people can be damned. Ó wà nínú Thessalonian. God will send spirit of delusion, ẹ̀mí iyè ríra, kí àwọn èèyàn bá lè ṣègbé. Is there. God rán ọmọ ẹ̀ pé kó wá gbayé là. This same God tún máa wá rán ẹ̀mí iyè ríra káwọn èèyàn má bàa accept ọmọ yẹn, kán lè ṣègbé. This same God, ó lóun lòun máa choose o fún àwọn tó máa gba Jésù o. Nobody come to Jesus except if the Father draws him. O lè máa kú sí church for 20 years, o lè kú sí church, tí God ò bá choose ẹ, you only waste your time. Kò sẹ́ni tó lè confess Jesus is Lord without Holy Ghost. Bó ṣe wà nínú Bible nìyẹn, nínú Corinthians. So God ló ń choose fún Jésù. Nínú kínní, Apostle Paul ní ńgbà táwọn preach, Acts of Apostle, ó ní those who are predestined, àwọn tí a ti wà predestined láti wà saved nìkan ló gba message wa, not everybody. So this God ó choose àwọn kan fún ìparun, ó dẹ̀ choose àwọn kan to salvation. Àṣeyọ̀wù ni. Same way náà ní Surah chapter 2, Allah sọ pé is responsible for anybody tó bá máa accept Islam. It's not bóyá kínní ìwọ tó jẹ́ pé Allah ò choose ẹ, ìbáwò ẹ kó kírun, kó kírun, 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 tó bá di ọjọ́ tó bá kú kó kú, wàá reject Islam. Ẹni tí Allah bá dẹ̀ choose, bó jẹ́ atheist ni, tó bá ku èdè kó kú, ó máa gba Islam. Àwa yìí sìn, Allah like wa gan jẹ̀yìn tẹ́ ń parọ́ fúnra yín lọ. Àwa tá a identify Allah pé Allah o, ó yàtọ̀ sólódùmarè o, inú Allah ń dùn sí àwa. Àwa ni Allah like àwa because Allah rí pé a ò parọ́, a ò tanra wa jẹ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ń parọ́ mọ́ Allah pé Ọlọ́run ọba ni, Ọlọ́run tó sọ pé ó sọ àyà kalẹ̀, tó lè jẹ́ pé Ifá sọ pé odù lolódùmarè máa ń sọ̀kalẹ̀, tẹ́ wá lọ ń pe Allah lolódùmarè, Allah lọ́jọ́ àlìkíámọ̀ ó máa deny gbogbo yẹn, á lóun ò mọ̀ yín rí. So Allah sọ pé òun lòun responsible fún everything, òun lòun máa ń ṣèyàn. So why tẹ́ ṣe wá sọ pé èṣù ló cause problem nígbà tí Allah fúnra ara ẹ̀ ló sọ pé òun lòun wà responsible, which means that ẹ wà Quranical náà nìyẹn. Báwọn Christian wa ò ṣe wà biblical, God ti sọ nínú Bible pé òun lòun responsible fún everything, àti rere o àti búburú o. God lòun lòun ṣe, òun lòun harden heart èèyàn, òun á send the spirit of delusion sáwọn èèyàn tí iye wọn á fi ra. God send the lying spirit, ó rán àwọn wòlíì èké pé kó máa purọ́, kó máa prophesy. Ó wà nínú Bible. God ẹ̀ lóun ò yí padà, I am unchangeable. That's why tó fi jẹ́ pé àwọn prophet ilẹ̀ wa, irọ́ ni, irọ́, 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 because bí God ṣe jẹ́ kó máa bọ́ ṣe ń purọ́ nígbà yẹn, tí wọ́n purọ́ tó sọ fún rẹ̀ kínkín pé kó máa lọ sí Ramoth Gilead, bẹ́ẹ̀ náà ni God ṣì, God ò yí padà. So wọ́n òní wọ́n ṣe ń pa irọ́ tó ń pa irọ́ káàkiri. At the end of the day, ẹni èṣù ló cause problem nínú Ifá kẹrẹ. Ọ̀ǹtìgbà tí Christianity àti Islam délé, èṣù ṣẹ̀ṣẹ̀ dèèyàn burúkú. Èṣù ò kì í ṣèyàn burúkú kó tó di. Àwọn baba ńlá wa ò mọ èṣù gé nǹkan tí ò dáa. Ó ṣe wáyé pé ìgbà tí Christianity dé ní èṣù ó wá dèèyàn burúkú. Ìgbà tí Christianity àti Islam dé ní Ifá di abomination sólódùmarè. Ifá kẹrẹ òun ó ti jóhun Olódùmarè tipẹ́tipẹ́, odù mímọ́ ni wọ́n pè ó. Nísìnyí ó wá di odù òkùnkùn, ó wá di òkùnkùn. So what means that means propaganda. Odù mímọ́ ni àwọn bàbá wa pè fá, odù mímọ́ Olódùmarè. Nísìnyí ẹ lókùnkùn ni, ẹni kò kọ̀ọ̀kan bọ́lọ́run ṣe mọ́. Ìṣẹ̀ṣe wọn, wọ́n ní awo mímọ́ ní awo funfun, ẹ sọ ní awo òkùnkùn.
Ẹ change ẹ̀ sí òkùnkùn. Ẹ dẹ̀ ní anything láti back ẹ̀ up. You only create that propaganda because you created the propaganda that now ẹ wá sọ pé àwọn baba ńlá wa ló ń dalé ayé rú, tí God yìí dẹ̀ claim pé àti burúkú o àti rere o, òun ló ń responsible fún. Ẹni Fáráò gbéraga, God ló jẹ́ kó gbéraga. Nebuchadnezzar gbéraga, God sọ pé òun ló ń responsible gbogbo ẹ̀. Everything that happen, God claimed to be the responsible. God ti sọ pé I am responsible for everything. God created some people. Àwọn kan lọ sí àlùjọ́nà, àwọn kan dẹ̀ máa lọ sí ọ̀run àpá, wọn máa lọ sí àpáàdì. Nínú tradition wa, we don't have ọ̀run rere, nothing like ọ̀run àpáàdì. We only have ìwà ọ̀run Olódùmarè, which ìṣẹ̀ṣe ìsolórí orò níwà ọ̀run. Nígbà tí Christianity dé, ẹni tó bá ti lọ, tó bá ti ṣẹ̀ṣẹ̀ ṣe, ọ̀run àpáàdì ló ń lọ. So which means that you are against Olódùmarè, because ìṣẹ̀ṣe lolórí orò ní ìwà ọ̀run. Now àwọn tó fẹ́ lọ ìwà ọ̀run, you change ìwà ọ̀run to ọ̀run àpáàdì. That is a scam. Ìwà ọ̀run ló ń jẹ́ ẹ̀sọ́dọ̀ ọ̀run àpáàdì. Adúpẹ́ lọ́wọ́ àwọn onífá o, ẹ̀yin babaláwo, adúpẹ́ lọ́wọ́ yín, torí ẹ̀yin lẹ jẹ́ ká sọnù. If not for you people, we would have been lost. Ẹ̀yin lẹ preserve history wa, ta tẹ wá kọ́ wa lé ní báyìí, ta fi wá gbọ́ pé ìṣẹ̀ṣe ló lórí orò ní ìwà ọ̀run. So which is pé ìwà ọ̀run òun lẹ change sọ́run àpáàdì. Ẹ sọ ìwà ọ̀run Olódùmarè, ẹ sọ ọlọ́run àpáàdì, ẹ dẹ̀ lé ẹ ń sin Olódùmarè. So ọ̀dọ̀ Olódùmarè wo lẹ wá fẹ́ lọ? Ọ̀dọ̀ Ọlọ́run wo lẹ fẹ́ lọ? Ẹ fẹ́ lọ ọ̀dọ̀ Yahweh, kì í ṣọ̀dọ̀ Olódùmarè lẹ ń lọ o. Mo ṣe sọ wípé God mẹ́ta, Ọlọ́run mẹ́ta ló wà nílẹ̀ wa o. Ọlọ́run tí àwọn baba ńlá ti wá ń sìn, Olódùmarè. Ọlọ́run ti Báíbù, ìyẹn Yahweh, kì í ṣe Ọlọ́run ló ń jẹ́ yín lẹ fún táìtù yẹn. Then Ọlọ́run ti Quran, Allah. So Ọlọ́run ti Olódùmarè lọ́lọ́run ìbílẹ̀, ìyẹn ni tìbílẹ̀ táwọn bàbá ti wá mọ̀. So fún Olúwo láti máa sọ pé òun jẹ́ àròlé Olódùmarè tí ò dẹ̀ gba afá gbọ́, àròlé Allah lolúwo, kì í ṣàròlé Olódùmarè. So because Quran kan ló sọ orúkọ yẹn fún wa, Ifá ló sọ fún wa. Ìtumọ̀ Olódùmarè náà ni onífá, odù náà nífá, odù tó ń sọ Ifá nìkan lodù yẹn. So gbogbo àwọn tí wọn ò mọ̀ túmọ̀ tó fẹ́ tàn wá jẹ tán ní ìkòkò, ìkòkò kan, odù yàtọ̀ sódù. Odù pot, odù yàtọ̀, odù ó yàtọ̀ sí odù. Oko, the same language ni oko, oko 200, oko kì í ṣe kan náà. Bẹ́ẹ̀ ni oko ó yàtọ̀, so odù ó yàtọ̀ sódù. Ẹ má ṣe ń jèdè yẹn fún wa mọ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó ń dìṣẹ̀ṣe mú, àwọn ni ò jẹ́ ká sọnù, àwọn ni ò jẹ́ kí a sọnù. So we are putting the show to an end because time is gone. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Bàbá mi kékeré nulẹ̀, nọ́mbà tí mo fi ń fóònù tí mo fi ń ṣe program òun lẹ́ ń pè sí o. You been calling me on the same, so I can't pick it. So tó bá dìgbà míì. So I'm putting the show to an end. Tá a bá ti tanra wa jẹ mọ́, we are going to be out of this case. But as long as ẹ ń kúra para fúnra yín pé ẹ jẹ́ Hebrew God kan àbí nǹkan kan, tẹ́ ẹ believe gbogbo ọ̀rọ̀ tí Jésù sọ nínú Bible pé òun wá dà, òun wá túlé ni, tẹ́lẹ̀ lẹ fi Jésù ṣáájú ní yín ní agitation yín náà, èdè yín ò kò, torí Jésù sọ pé òun ò mú peace wá, ẹ dẹ̀ ń parọ́ pé Jésù ní Prince of Peace. So you are just deceiving yourself, you are deceiving yourself. Ó wà ń bẹ̀, ó ní I come to set father against children. Today ẹ hate bàbá ńlá yín, you hate your forefather because tẹ̀lé tẹ̀lé Jésù, but ẹ ní pé nǹkan ẹ̀mí ni, but it's actually happening. You don't want to ẹ fẹ́ gbórúkọ Ọ̀rúnmìlà mọ́, o fẹ́ gbórúkọ Ògún, o fẹ́ gbórúkọ Ṣàngó, but and you look, you have their DNA inside you. You don't want to hear about the DNA inside you, but you want to hear about somebody you don't know, an ancestor you just read their history in the book. Ah, ayé ń ṣe àwa èèyàn dúdú o, ayé ń ṣe wá gidi, ayé ń ṣe wá, ó wọ ẹ̀wù irin sí wa lọ́rùn. You read about a God, a creator is not supposed to be written in a book. Creator is supposed to be passed from one generation to another, oral tradition.
Not written. Báwo lẹ ṣe máa kọ ìtàn ẹlẹ́dàá sínú ìwé? It's meant to be passed. So that book is a control. It's control. A creator is supposed to be passed, not written in a book. But today, eléyìí tẹ ẹ̀ka yẹn ló correct. Olódùmarè wa ò lọ́jọ́ ìsinmi o. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀ ni. So God ti yín ọjọ́ keje ló ń sinmi. Ó lè lẹ́ni tó bá ṣiṣẹ́ lọ́jọ́ ìní kan sọ lókùúta pa. So they are not the same person. I'm not against your faith. I'm only against the plagiarism and making me to feel that Allah is Olódùmarè. No. And denying what the Quran says and changing the kẹ́ máa deny nǹkan tí Quran sọ. That's my own. Nǹkan tí Ifá náà bá sọ, ẹ sọ pé nǹkan tí Ifá sọ lélẹ́yìí. So yes, not this kẹ́ máa deny nǹkan tí Quran sọ because ẹ fẹ́ change, ẹ fẹ́ sọ Allah di Arab, ẹ fẹ́ sọ Olódùmarè di Lárúbáwá. Àwa ò ní accept yẹn mọ́ because tẹ bá ṣe, tá bá ń gbà yẹn lọ, ó máa kó bá wa. A máa lose òtítọ́. We are going to lose our own truth. So ìṣẹ̀ṣe wa, ilẹ̀ káàárọ̀ àjíire does not fight people. Nothing like we don't have religion war. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yẹn ni. So tó bá jẹ́ pé àwọn bàbá wa jẹ́ oníjàgídíjàgan, they would not attack, they won't even give you land for mosque when the Muslim came. Today their children become their enemy after tí wọ́n ṣe àwọn àjèjì lórí tán fún wọn nílé ẹ̀kan kọ́ ṣọ́ọ̀ṣì, tán fún wọn nílé ẹ̀kan kọ́ mọ́ṣáláṣí, wọ́n wá kọ́ àwọn ọmọ wọn against wọn. Children now become against their own land today now. A di ọ̀tá ilẹ̀ títí wa lénìí. Àwa ń fi ìyìn fún ilẹ̀ onílẹ̀, ilẹ̀ tó yẹ pé tán bá pín tan ajá kò lè kan lè mọ́mù láéláé. Infidel nìyí, infidel lèmi náà lọ́dọ̀ wọn. Wọ́n bá pín tan ajá kò lè kan lè mọ́mù, kì í kan lè mọ́mù. Àwọn bàbá wa ló wá òfin yẹn náà create yẹn. So infidel ni, infidel nìyí. Àwa infidel, àwa ń tanra wa jẹ. Èmi gentile lèmi o. So gbogbo eléyìí wọn sọ káwọn mi ò ń ṣe Hebrew o, gentile òyìnbó pè mí. So ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Hebrew, Abrahamic religion is a gentile. I'm a gentile and my ancestors are pagan. So pagan ni mí. I'm from a pagan. So gbogbo yẹn ò ń ṣe ebú. Àwọn Muslim wa tó ń sọ pé ẹlẹ́bọ ni wá, pé àlá àwọn like sàrà, ẹbọ lolódùmarè like. So tó bá sọ pé adífá fún Ògún, wọn alẹ́bọ náà ní kó máa mú ṣe. Adífá fún Olódùmarè ẹgọ̀tún, ẹbọ náà ní kó máa mú ṣe. Adífá fún, ah, ó ní nǹkan kan tí mo fẹ́ play, ìyẹn ni màá fi round up, ìyẹn ni mo fẹ́ fi round up. Mo record kìíní yẹn lánàá. So ẹbọ náà ní kó máa mú ṣe. Time ti lọ, so ìwà dédé náà. Mo record kìíní yẹn lánàá. Ẹbọ ni wọ́n ní kó máa mú ṣe. So adífá fún Olódùmarè àgọ̀tún, ẹbọ náà ní kó máa mú ṣe. So ẹbọ kì í ṣe ebú. Mo ń bọ̀ náà, ṣé òun ni?
Fún àpẹẹrẹ, tí wọ́n sọ pé ayọ̀ ni bí òrí. Ìbá bẹ́ẹ̀ tó sọ̀rọ̀. Tí wọ́n bá ní ìrọ́kẹ́ mi, ìrọ́kẹ́ idẹ ni.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Sọ ìdíjì, ọtí bá kó gbogbo ayé. Ìrọ́kẹ́ mi, ìrọ́kẹ́ idẹ, ìrùkẹ̀rẹ̀ mi, ìrùkẹ̀rẹ̀ okùn. Adé tí mo fi ń dábàá Olódùmarè ló fún mi. Adébáwọ̀ Ọ̀rúnmìlà ìbáṣà ó lè ló ọkọ́. Ọkọ́ gbọ́ bàbá lójú ọkọ́ ti bàbá síta bá sọ pé kò gbé ní ọkọ́ mọ́. Ìrọ̀kẹ́ mi, ìrọ́kẹ́ idẹ ni, ìrùkẹ̀rẹ̀ mi, ìrùkẹ̀rẹ̀ okùn. Adé tí mo fi ń díbà Olódùmarè ló fún mi. Adébáwọ̀ Ọ̀rúnmìlà ládé lọ sínú igbá. Igbá gbá bàbá lójú igbá tí bàbá síta bá sọ pé kò gbé ní igbá mọ́ láéláé. Ó lé ní ìgbájúgbájú ní bá bá òun ṣe. Ìrọ̀kẹ́ mi, ìrọ̀kẹ́ idẹ ni. Ìrùkẹ̀rẹ̀ mi, ìrùkẹ̀rẹ̀ òkun. Adé tí mo fi ń díbà Olódùmarè ló fún mi. Adébáwọ̀ Ọ̀rúnmìlà ládé lọ sínú àwo tásà. Ǹjẹ́ wàá fún un rere làwo? A kì í fọ̀rọ̀ bàjẹ́ lọ tásà. Ẹ̀fọn rere lọ àwo.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn pé wọ́n ní adífá fún Ọ̀rúnmìlà, ó ní ìrọ́kẹ́ òun ìrẹ́kẹ́ idẹ ni, ìrọ́kẹ́ idẹ lọ̀rúnmìlà ń gbé kiri. So ó ní nǹkan tóun fi ń dá ifá, Olódùmarè ló fóun. Ẹ wá ń dìnnà ẹ̀ pé Ọ̀rúnmìlà. So olódù, ẹni tó lodù yẹn, òun ló kó ikin 16 yẹn fún Ọ̀rúnmìlà pé kó lọ́ọ́ máa fi dáfá, kó máa fi rú. So which Allah ò dẹ̀ lódù.
So báwo náà ṣe jẹ́ kan náà? Mi ò attack faith yín, ẹ má change identity mọ́. Ìyẹ̀rẹ̀ Ifá àyà àmọ́dún tí wọ́n ti sún, tí wọ́n ti ń sun. Ọ̀rúnmìlà ló sun ìyẹ̀rẹ̀ Ifá yìí pé ìrọ́kẹ́ òun ìrọ́kẹ́ idẹ ni. Ọ̀rúnmìlà ò sọ pé Allah ló kó odù fóun o, kò dẹ̀ sọ pé Yahweh ló fóun, Olódùmarè ló pé. Allah dẹ̀ kórìíra Ifá, Yahweh kórìíra Ifá. Báwo náà ṣe jẹ́ kan náà? Ṣọlọ́dùmarè wá máa ṣe lòdì sára ẹ̀ ni? Ṣọlọ́dùmarè máa ṣe lòdì sára ẹ̀ ni? Tó bá pajá lọ́bọ̀ fún yẹn, sọ pajá kì í ṣọ̀bọ. Ìyẹn làwa ò accept mọ́. Ìrọ́kẹ́ mi, ìrọ́kẹ́ idẹ ni. Ikin tí mo fi ń dá, tí mo fi ń rú, Olódùmarè ló fún mi. Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ. Ìyẹ̀rẹ̀ tọ́rúnmìlà ti sun thousands of years, one pass from one babaláwo to another. Nǹkan tó ń pè ní kinní nìyẹn. Eléyìí tó ń ṣe wàá kọ ìwé kan fún yín pé God yẹn ló dá yín, Allah kan ló dá èmi. Mi ò sọ, àwọn bàbá mi ò sọ pé Allah ló dá wọn. So Allah kan ló dá èmi. Allah lè dá ẹ̀yin Muslim, bọ̀ òun kọ́ ló dá mi. Yahweh dẹ̀ kọ́ ló dá mi, Ọbàtálá ló dá mi. Nǹkan tí wọ́n sọ fún mi inú Christopher sọ fún mi nìyẹn. Ọbàtálá ló dá mi. Ọ̀sẹ̀ 2 dẹ̀ lolódùmarè fi dá mi. Ọ̀sẹ̀ 2 ni Olódùmarè fi dá mi. Ifá dẹ̀ correct. Ọ̀sẹ̀ 2 lélẹ̀ orí ọ̀sẹ̀ 2, ìjọ tó ti sọ fún wa báyìí, ọ̀sẹ̀ 2 ni. Òun ni mo máa fi parí show mi. Ọ̀sẹ̀ 2, odù Ifá. So kò dẹ̀ sí yẹn nínú Islam. Báwo lẹ ṣe máa ẹ̀ dẹ̀ máa gbógun ti nǹkan tí Ifá ti sọ? Mò ń bọ̀ jọ́. Òun ní. Òun ní. Ọ̀sẹ̀ 2 lọ́lọ́run fi dá wa ní orí, apá méjì, ikùn, ẹsẹ̀ méjì. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ rí nǹkan tó Olódùmarè fi dá wa? Ọ̀sẹ̀ ni Ọlọ́run fi dá wa: orí kan, apá méjì, ikùn, ẹsẹ̀ méjì. Odù Ifá tọ́lọ́run fi dá wa nìyẹn. So Allah ò dẹ̀ nìyẹn. Allah, so mi ò gbà pé Allah ló dá mi. Allah ò dẹ̀ kì í ṣe onífá, torí tó bá yá sí mo mọ̀ pé àwọn Muslim wọ́n lè bẹ̀rẹ̀ sí ní yìí náà pé ẹ̀ kíní kan, Allah ò kì í ṣe onífá, torí ẹ condemn Ifá, ẹ lè ṣẹ̀ wá máa change ẹ̀ mọ́ wa lọ́wọ́ o. So nǹkan tọ́lọ́run fi dá èmi lélẹ́yìí, ọ̀sẹ̀ 2 ló fi dá èmi. Nǹkan tó fi dá mi rèé, tó fi dá mi lélẹ́yìí. Ọbàtálá dẹ̀ ló mọ wá. Ọ̀sẹ̀ 2 lọ́lọ́run fi dá wa. Òun ní shape wa tọ́lọ́run fi fún wa ní shape. Ọ̀sẹ̀ 2 ni wá. So babaláwo lolódùmarè tiwa. Olódùmarè wa ò kì í ṣe Allah, sórí pé ẹ ń deny reality Olódùmarè mọ́ nǹkan tó Olódùmarè jẹ́. Ẹ sọ pé Olódùmarè ò like Ifá. Ifá lolódùmarè fi ń ṣe gbogbo nǹkan títí ẹ̀. Olódùmarè ló kọ́ gbogbo wọn nífá. Òun ló kọ́ Ọ̀rúnmìlà, òun ló kọ́ wọn ní dídá, òun ló kọ́ wọn ní rírú. So gbọ́, Ọ̀rúnmìlà ló sọ pé igi tóun fi ń dá, Olódùmarè ló fóun. So kò sọ pé Allah ló fóun, kò dẹ̀ sọ pé Yahweh. So kò sọ oníṣẹ̀ṣe tó lọ sọ pé wọn ò sọ àyà fún Muhammed. So kí ni reason tẹ́ ṣe máa sọ pé Ọ̀rúnmìlà wọn ò fún lódù? Kí ni reason? Torí pé ẹ ń plagiarize ni now. You are plagiarizing and destroying somebody's story, which is not allowed anymore, because ẹ bá ń ṣe, ẹ máa máa ṣì wá lọ́nà against titi wa. So ẹ sọ history yín mọ́ Quran yín, kẹ́ẹ̀dẹ̀ máa pe Allah yín ní orúkọ tí wọ́n pè, 99 names. Ẹ má lo orúkọ ìṣẹ̀ṣe mọ́, period. Àsọjù bẹ́ẹ̀ yẹn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o.